Òkùnkùn ṣú oṣù, òkùnkùn ṣú oṣù, mò ń wẹ́ni tí ó tàn mọ́lẹ̀ tí ó dẹ̀ tọ́ mi sọ́nà. Òṣùpá mọ́ròrò bẹ́ẹ̀ òkùnkùn ṣú o, báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì o? Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀yìn àgbà, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀yìn amòye, ẹ jọ̀ọ́ ẹ là mí lóye o, kẹ̀dẹ̀ tọ́ mi sọ́nà o. Igi gogoro somewhere. Could you please tell me? I wanna know.
Ah, Daddy.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Mo ti wò yín ní the other sitting room. Ni mo nà àwọn ọ̀rẹ́ mi complain pé àwọn ò kí ń rí mi every time, so mo kàn ní pé since mo free lẹ́nu kí n yọjú sí wọn.
It's okay.
All right, Daddy, see you later.
Okay, yeah. Fọlákẹ́mi.
Sir?
Come. Ah, kó díẹ̀ kí n gbàgbé. Ara nǹkan tó gbé mi wá sí jókòó.
Ah, Daddy, can we do this when I'm back?
Mo ní o jókòó.
Daddy, mo ti pẹ́, mi ní pẹ́ dé.
Ó ń lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, èmi ló ń sọ fún ipò ti pẹ́. Ṣé àwọn ọ̀rẹ́ ẹ lórí méjì jèmi lọ ni àbí? I don't understand.
No, Daddy, it's not like that.
Have your seat and don't tell me rubbish.
Okay, boy, I promise going to take time.
You don't take time nǹkan.
Ah, okay. Mo ti gbọ́.
Wàá lọ mẹ́gbàá.
Oh no, mo ti gbọ́. Ah, okay. Sandra.
Ma.
Please come.
Ma, èmi ni ma.
Bá mi clean mọ́tò yẹn 'cause I'll be out soon. Oh, thank you.
Ah, no start ẹ o.
Daddy, àtàwàdà yìí ṣá.
Lórí ló bàjẹ́. Wọ́n ní kó jókòó ní pẹ̀lú ẹ lọ́rọ̀, kò ń sọ wípé ẹ àdánwò ọ̀rẹ́ àdánwò this that. Look here. Sórí wíwálé tí mo wálé nítorí títí ẹ. Ìwọ náà mọ̀ pé Abuja ni mo ń gbé.
Definitely.
Ojú mi ò dẹ̀ tó ẹ lẹ́kọ̀ọ́. Mo wá wí pé it's high time kí n wálé because tí n bá ní purọ́ fún ẹ, Fọlákẹ́mi, ó ń ṣọmọdé mọ́.
Daddy, ọmọdé ni mí.
Ọmọdé ni ẹ. Àánú ẹ ṣe mí. Ṣé o mọ̀ pé ilé obìnrin ò pẹ́ ṣù? Ìwọ nìkan ló dẹ̀ wà lọ́wọ́ mi. Ṣé ó dìgbà tí ọjọ́ bá lọ mọ́ ẹ lórí kó tó mọ̀ pé o ti ń dàgbà? Look here, mo fẹ́ rí ọkọ ẹ. Ẹni tó ń fẹ́, mo fẹ́ rí. Tó bá dẹ̀ tí ì fẹ́, bọ́ sí ìgboro. O ti gbọ́? Bọ́ sí ìgboro, ọkùnrin pọ̀ ń bus stop o. Wá èyí tó bá máa mú inú wọn, kó máa mú bọ̀ nílé wá fún mi. Very grandchild mi.
Daddy. But then my bẹ̀rẹ̀ ọ̀rọ̀, I thought it was something so serious.
Kò serious.
Well, Daddy, tí bá sọ pé mi ò lẹ́ni tí mo fẹ́, then definitely mo parọ́ ni. But the thing is, tèmi àti ẹ ṣì jọ bẹ̀rẹ̀ kò tí ì pẹ́. If I could remember, kò tí ì ju bí 6 months lọ.
Ah, tó ń tè ní ẹ. Ẹ ti pẹ́ gan, 6 months lọ́hùn lọ́hùn. Ẹ ti pẹ́ o, ẹ ti tó wed. Ẹ 6 months, ó ti pẹ́ tó.
Ọ̀rọ̀ yín náà ni mo tẹ̀lé pé kí n má anything tí bá fẹ́ decide on or any step tí bá fẹ́ take, kí n má rush. And nǹkan tó wà nílẹ̀ yìí, it's a marital decision. So I just have to take my time.
Ó ṣàṣe kò ṣe yẹn.
Daddy.
Kò dẹ̀ mutí jù àbí kó fa sìgá àbí kó fa gbó.
No.
Ẹ̀hẹ́n. Kò sí nǹkan míì tí a fẹ́ kó wò lára ọkùnrin tí méjèèjì yẹn bá ti kúrò ńbẹ̀, àwa owó wà ńlẹ̀. Ẹ bí òun ò lówó, à pọ̀ owó sí lára. So mú wálé 6 months ti pẹ́, ó ti pẹ́ jù. So dìgbà tẹ bá ṣẹ̀ bára yín rìn 10 years ni 6 months.
Okay. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, I promise you before you go back to Abuja, he will come see you.
Ẹ mú date.
Daddy, ó máa wá rí yín náà.
Ọ̀dà, mo ti gbọ́.
Máa mú wá bá yín.
Èmi rò pé ẹ máa mú date, ẹ máa bọ̀ pẹ̀lú àwọn family ẹ. Kó wá.
Alright. So, Daddy, ẹ kí n tètè máa lọ. So I will, mi ní pẹ́, ẹ má miss mi jù o.
Okay. Màá miss ẹ.
Ẹ má miss mi jù, Daddy.
Màá.
Ọmọ yóò ti dé, mo ní kó nu mọ́tò. Ẹ kí lọ bá níta. So, Daddy, I'll see you when I'm back.
Yeah.
Good.
Okay. Ẹ má jò pẹ́ o.
Nígbà tí mo bí nǹkan tó da báyìí sí ìgboro, ṣé ó yẹ kọ́kùnrin difficult fún láti mú wálé?
Jẹ́ pé inú ẹni ṣe é ṣí, kò bá rí irú ìfẹ́ tí mo ní. Ó bá jẹ́ pé inú ẹni ṣe é ṣí, kò bá rí
Kí ló ń rò?
Ṣúrọ̀ ni nǹkan tí mo rò ṣá.
irú ìfẹ́ tí mo ní sí ẹ o, baby.
You know what, Biola? Biola, láàárín èmi àti ẹ, kò yẹ kó tún máa ro nǹkan kan mọ́.
Sí ẹ o.
Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí dẹ̀ nìdí? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti lọ sí ẹ̀wọ̀n fún ìdí àìmọ̀ tó dẹ̀ jẹ́ wípé they were not vindicated, tí wọ́n kú síbẹ̀, tí wọ́n rẹ́ anybody tó show up fún wọn lórí ọ̀rọ̀ àkóbá àdábá for a lot of different reasons. But look at you today. Ká tiẹ̀ dúpẹ́ pé gbogbo effort tá a make, a rí result. Àwọn èèyàn wà tí mo mọ̀ pé wọ́n ti náwó ju bí mo ṣe ti náwó lọ. Máa jẹ́ kí a fi ibi ṣolóore Ọlọ́run. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Tí o bá bẹ̀rẹ̀ sí ronú yìí sìn, á jẹ́ pé òun sọ pé nǹkan tọ́lọ́run ṣe nínú ayé ẹ̀ kò tọ́pẹ́. So for us not to be that kind of human tó yẹ pé nǹkan tọ́lọ́run ṣe fún wa pé I appreciate ẹ̀, o máa ní láti stop láti máa ronú totally.
Kò wá easy bó ṣe rò yẹn.
Will you make it easy?
I'm trying.
You need to try harder.
I've just wasted 7 years of my life.
You need to try harder.
Well, ìwọ náà ni mo need láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí mo bá tiẹ̀ mọ gbogbo nǹkan tó ń ṣe fún mi nígbà tí mo wà ní ẹ̀wọ̀n. At least mo ń rí gbogbo èyí tó ń ṣe fún mi nígbà tí mo ti kúrò ní ẹ̀wọ̀n. And you have been the only person that stood by me.
Kò wá ṣe pé ó déédéé rọrùn fẹ́mi náà báyẹn tí ò bá ń ṣe pé Ọlọ́run ṣe ní rọrùn. Ṣé wọ́n ti gbàgbé gbogbo nǹkan tí wọ́n ṣe fẹ́mi nígbà tí a wà ní school ni? You went all out for me. I mean, ẹnu gan ṣé máa ròyìn àwọn nǹkan tó ti ṣe fún mi. So at this point in time, tí mo bá ṣe lè, and I even do lot more, kò tí tó àwọn nǹkan tí wọ́n ti ṣe fún mi sẹ́yìn. So please, I do not need your thank you. Mo dẹ̀ mọ̀ pé wàá ti máa rò pé kí ni àwọn nǹkan tí o lè forí ṣe, àbí?
Yeah, I've been thinking about a whole lot. Come on, I've sent several CVs and I've not been getting any response.
In that case, there is an opening. Yeah, there is an opening with a female friend of mine, and wọ́n sọ pé wọ́n need the admin assistant that they need, wọ́n need the ọkùnrin tó bá very smart and sharp. So I just thought about it like, ah, if I need ọkùnrin tó smart, definitely you can fill in this position. Tí mo bá béèrè lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó ń wù ẹ́ ni. Tí o bá ṣe nǹkan tó ń wù ẹ́, that means that my search has to continue. But what do you think?
Ah, no ní choice. I mean, it's still better than sitting at home.
Okay.
And she, I mean, to just start life afresh.
Yeah.
Just,
It's something to at least kó yẹ máa fi pọwọ́ dànù mi kó máa rí ibi kan lọ náà.
yeah.
That makes a lot of sense. A jẹ́ pé màá pe lady yẹn, màá jẹ́ kó yé pé once weekend la wà yín sìn, tá máa fi mú new week, pé bí a kò wá, màá béèrè lọ́wọ́.
Thank you very much. Mo dúpẹ́. Me, in fact, anyway, I'm just grateful to God. I'm also grateful to you.
Yeah, Ọlọ́run nìkan ni ká máa dúpẹ́ fún un.
Also, I've been thinking of you as a person. At least mo ti wà nínú ilé yín sìn for over 2 months. Mi ò rí obìnrin kan tó tiẹ̀ wá kí ẹ. Not to talk of pé tí màá tẹ̀sán pé, "Okay, this is your girlfriend." What am I mean, Wọ́n dáná fún wa. Kí ló ń ṣẹlẹ̀?
Okay, but what if I tell you something? What if I tell you ọkùnrin ni mo máa ń like ẹ̀ sí?
Mo mọ̀ ẹ́, ìwọ ọkùnrin bíi ti bò. You that you.
Oh, but honestly,
Láì ṣe gay ni àbí kí náà ń pè?
The truth about it is, mo dẹ̀ wá léèyàn. Mo léèyàn.
You don't mean it.
Sorry, position tí mo wà léni, status mi léni nsìn, àti pàṣẹ ẹni tí mo sọ yìí.
Oh, really?
Yeah, she's not in the country actually, but then I think in another 2 months' time, she should be back to this country.
Wow.
Wà rí gbà yẹn. Ó help me gan. Honestly, she's helped me a whole lot. She's helped me a lot, a lot. So don't worry, wà meet her now. Wà meet her. I mean, one of these days.
It's good, sha, it's good. But at least mi kàn fi pé bó bá tiẹ̀ ní tó bá, if at all you're in any relationship that you're just telling me now, àti ẹ̀rẹ́ àwọn ọmọ àwọn ẹlẹ́sẹ̀ ṣuṣuṣu kan tó wọn máa bá wa ṣe little little house.
Tó bá Tó bá need ni kò sọ fún mi, ọba máa order.
Ayé mi ò tiẹ̀ rí yẹn rò for now. Let me just.
Oh, you are Mr. Deola, right?
Yes, ma'am.
The new HR assistant.
Yes, ma'am.
Àtìgbà tẹ́ ti dé ọ́fíìsì, ẹ rí pé everybody ń ṣiṣẹ́ wọn diligently. So, kémi àti yín má bàa ní issue, make sure you don't play idle with your job. Níbi tó bá fi yín sí, make sure you handle your duty post well. Then ẹ rí pé mi náà kì í ṣe oníwàhálà èèyàn, obviously. So, that's all I have to say for now. Ẹ ti understand báyìí. So, we would.
What do you want?
Oh, yeah, I called for you.
Yeah.
Gbà tí mo dé láàárọ̀, mo rí pé everywhere ẹ wà dusty. My office is not well cleaned. Kí ló ṣẹlẹ̀?
Actually, I'm so sorry, ma. Woman cleaner yẹn wọn sí around. Ó sọ fún mi pàrọ̀ èrè. Even gan, èmi gan ni mo clean office yín láàárọ̀ yìí.
Nǹkan tí mò ń sọ nìyẹn. She have informed me earlier. Tó bá yẹ, máa sọ pé ọ̀gá yín hùwà bákan. Because I don't get it.
Actually, ẹ má bínú ma. Woman yẹn mọ̀ pé kò kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ pè mí ni. Ọ̀rọ̀ sickness gẹ̀ là ń sọ̀rọ̀ nípa èyí.
It's alright, kò sí problem. You can go back to your duty post.
I'm so sorry.
No problem. Mr. Deola, you have to add up the cleaning duty to your post now. Temporarily till woman yẹn máa fi resume.
Okay, it's all right.
Hope you don't have any problem with that, right?
Bó dijú.
So you can go back to your duty post.
Kẹ́ni bí lọ. Ìgbà wo ló mọ tẹ́ni rè yóò rìn? Àwẹ̀ bó dijú.
Sórí àtẹ̀kọ́ tí mo ti sọ fẹ́ pé
Kẹ́ni bí lọ.
What's the problem? Talk to me.
No, why can't you just spend the night? See, now it's late.
Mo explain fún ẹ now. I told you that I'm traveling tomorrow. Mo ní Abuja tí mo gbọ́dọ̀ catch up with. 5 o'clock mo gbọ́dọ̀ kúrò nílùú yìí. And you understand. And I need to get home, put some things in order.
Why is it that every time tó bá wá sọ́dọ̀ mi ló máa ní one appointment or the other the following day? Why?
But babe, mo parọ́ now. I'm not lying.
Tó bá sùn sílé girlfriend ẹ, ṣé big deal wà ńbẹ̀ ni?
Actually, kò sí big deal, but you should understand now, babe.
But it's not fair.
I understand. See, okay, fine. See, after this one, I promise you no more excuse.
Is that a promise?
Trust me, baby, no more excuse. I promise.
That's a promise, right?
I promise you, babe. Okay, see, for you to know that I'm serious, next time, tí màá padà wá, máa lò 3 nights.
3 nights. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí.
Ó máa ṣẹlẹ̀ náà nìyẹn, ẹ̀kan nìkan máa ń bẹ̀rẹ̀.
Oh, I hear you.
Trust me, I'm gonna spend 3 days.
I just wish it happens.
It will, baby, it will. Trust me. It's my baby girl.
Oh, so that's a bribe, right?
Yeah, that's a bribe.
Bí mọ́tò pani ṣe bí mọ́tò náà la ó fi gbedele. A kò lè tí torí para yún ní ká ọ̀rá kan egun yóò dé gbò.
I'll talk to you.
Kò sí ṣíṣe, kò sáì ṣe.
Not going to repeat myself. I'm phone away.
Fẹ́mi, I will not give you this phone. Not until tó bá explain fún mi ta ni Fọlákẹ́mi.
Jọ, kí ni right tó ní láti, in fact, kí ni guts tó ní láti di phone mi mú in the first place?
I have every right because you are my husband.
Oh.
Ìròyìn ò tá fojú bá. I have every right. Yeah, my husband. Ó dà pé nǹkan tí ń ṣe ẹ́ lọ́pọlọ. Ẹ ó mọ̀ pé gbogbo nǹkan ẹ wọ́n rí ẹ̀ ń sìn tó bá wá ní domestic violence. Ó ti nà ìyàwó ẹ̀ domestic. Mercy, don't tempt me. Mercy, bá mú fóònù ọwọ́ ẹ̀.
Fẹ́mi, remember.
So?
We are legally married.
Ẹ̀hẹ́n, so kí nìyẹn ní ṣe?
I have every right over you. No other woman will have you. Same way no any other man can have me.
Mercy, ò wá èṣù. Mercy, bá mú fóònù jọ. Bá mú fóònù jọ.
Fẹ́mi, fún mi ní fóònù yẹn.
Èmi.
Fẹ́mi, ò ń wá èṣù o. Fẹ́mi, ò ń wá èṣù o.
Tó bá yá ẹ̀ wá mú ohun tó yẹ kó ṣe tí mò ń bá ẹ̀rọ jọ.
Fẹ́mi, ṣú ara ẹ̀, ò ń wá èṣù nínú ilé yìí o. Fẹ́mi, ò ń wá wàhálà o. Fẹ́mi, ò ń wá wàhálà nínú ilé yìí o. Mò ń sọ fún ẹ, gbogbo àwọn òṣì tó ń ṣe kiri, ò ń wá wàhálà o. Ilé ló ń bọ̀ wá bá mi.
Kí ló tójú ẹ̀ kọ́rọ́ lọ́wọ́ bá?
Oh, I'm stressed for office jàre.
Stress. Tell me wetin happen.
Oh, na just one small humiliation for office jàre.
Humiliation? Who dey humiliate you? Ta ló humiliate ẹ?
Na my MD o.
Ah, kí lẹ fà?
Okay. I think about a week ago, cleaner wa ti ó sick.
Okay.
So she told me to take charge of the cleaning of her office.
Ah, ah, kó bẹ̀rẹ̀ sí máa clean.
Àtìgbà yẹn mo ti ń bẹ̀rẹ̀ sí clean office ẹ̀.
Ah, ah.
But èní, I don't know, traffic yẹn pọ̀, mo ṣáà pẹ́ dé ibi iṣẹ́.
Okay.
So mo ti ń ní kí n tiẹ̀ sáré clean office ẹ̀ kí n lè tidy up, ló bá bá mi lẹ́nu ẹ̀. Ọmọ, kò sí nǹkan tí ìyá yóò sọ tán. The funniest thing that she almost slapped me.
Ah, o máa gba etí ẹ̀. No, no, ah, ṣé o, ah, nǹkan tí wọ́n sọ yìí náà, ṣé o feel pé bí pé every normal thinking human being will do that? To start with, o bẹ̀rẹ̀ sí ní máa ṣe, o fẹ́ máa bẹ̀rẹ̀ máa add the department tí o ṣe tiẹ̀. Of all things, cleaning. Ká tiẹ̀ gbà pé okay, fine, ìwọ ṣe the boy is good based on say okay, as you take reach the place. Ó wá sọ, ah, wá ló máa gba etí ẹ̀.
She raised her hand up. Ó ti fẹ́ gbá mi tán. Mo kàn ó. Ọmọ ojú èèyàn rí tó, honestly, honestly, it's crazy, man.
Anyways, me, I know say this kind thing go happen once in a while, but then, ìwọ ni máa bẹ̀ ń pé kó jọ, ṣá máa forí tì díẹ̀ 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 tí àwọn other places tí mò ń push fún tó bá ti fi lè work. Mo mọ ọ̀bọ yìí náà, Bọ̀dé.
Yeah.
Mo ti bá Bọ̀dé sọ̀rọ̀, ó ní pé opening wà ní ọ̀dọ̀ àwọn. So I'm looking forward to a response from him. As soon as he gets back to me, tó bá yẹ pé yẹn work, baba, man, that's a good pay. It's a better job, good pay, less stress.
In fact, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ fún ẹ.
Ah, bóyá kò bẹ̀rẹ̀ sí ní máa sunkún.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Ìgbà tó sọ pé, oh, bàbá yìí fẹ́ dúpẹ́ fún Don't worry.
You have just been wonderful to me.
Hey, that reminds me, man. I got good news, bro.
Good news?
I'm telling you, I got good news.
Tell me, Leo.
Okay. Monike.
Nike.
My babe for Yankee.
Oh, Nike.
She's coming back in 2 weeks' time.
You don't mean it.
I'm telling you, tó bá dẹ̀ ti dé báyìí, bàbá, agbára di o. Àwọn ọmọ àṣìṣe gbogbo arrangement, Everything, marriage straight ni.
great.
You know.
Pàdí mi ti fẹ́ hook up.
Before, ah.
Permanently. Ṣé o ready fún ṣá?
Responsible man, bizarre.
Oh, Baba, you deserve am, you deserve am. You've been a good guy, honestly. You've been a good guy.
We dey try, I can try, no, I can try.
At least gbogbo lọ jẹun ta yẹn. Àti ẹ̀dópin, you know.
Bọ́lá kí bọ́lá ń sọ̀rọ̀ lọ, bọ́lá ń sọ̀rọ̀ lọ. Jẹun tàbí ẹni pé mi ò mọ oúnjẹ sè.
Gan, ó mọ̀ ń sè dákú.
Jù. Inú èmi àtàtà, ta ló dáná jù? Ta ló, who is a better cook?
Èmi mọ̀ pé mi ò mọ oúnjẹ sè, but you're worst.
Worsted. Worster. But as soon as I dey do my own finish, ọmọ, na your turn straight o, kò gbọdọ̀ pẹ́ o. Wọ́n ti sọ pé he who finds a wife has found a good thing. Has find, you know,
I trust God and it will definitely happen. It will definitely happen.
Bàbá, ṣé ebi ò máa pa ẹ́? Ṣé o fẹ́ jẹ anything?
Kódà, mi lè jẹun láti ìgbà tí woman yẹn ti wà nonsense.
Tébi bá pa ẹ́, wàá wọ kitchen lọ nìyẹn.
Eh?
Wàá wọ kitchen lọ nìyẹn. Okay, no, mo ti dáná kalẹ̀. Àmọ́ bọ̀bọ̀ yìí. Ọmọ, èní ní Christmas ẹ, mo ti dáná kalẹ̀.
Don't seem to amaze me, ìwọ. Kí lọ jẹ Iyọ̀lábí?
Tí ebi bá pa ẹ́, wàá wọ̀ bẹ̀ lọ.
Hello?
Gbọ́kọ́gbọ́kọ́, olòṣì, olórí burúkú. So nínú gbogbo ayé yóò rí ọkọ kankan mọ́ yàtọ̀ sí ọkọ ti tèmi. Wò ó ti ṣìfẹ́ o, ó jẹ́ tètè yá fi ọkọ mi lọ́rùn sílẹ̀. If not so, èmi àti ẹ ti tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà o. Mi ò dẹ̀ tí ì bàbá ńlá kú bàbá ẹni tó máa yọ ìwọ ọkọ tèmi lókùn tí wọ́n fẹ́ fẹ́ ẹ. Okay o mọ̀ pé ìyàwó Fẹ́mi ló ń sọ̀rọ̀. O mọ̀ pé Fẹ́mi is legally married. Sórí mò ń warn ẹ, I'm giving you the last warning. Sórí ijọ́ tèmi àti ẹ bá pàdé one on one, máa ya bu àwọn ẹbí ẹ̀gbọ́n òní dá ẹ mọ̀. Ìwọ ló ṣe aṣẹ́wó gbọkọgbọkọ ẹ̀. Yes, we are legally married. Jáde lórí fóònù mi jàre, ìwà aṣẹ́wó olórí burúkú oníṣìnà òṣì yìí.
Kike, please. I am not in for this today. Please.
Ṣé o mọ Kíkẹ́ tẹ́lẹ̀?
Pé.
You don't know she's always funny.
Yeah, I know, but eléyìí tí wàá ń pọ̀ jù lé ní, please.
Please, you guys should not blame me. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Odidi MD ilé iṣẹ́. So yẹ pé o ò ní 30 minutes fún wa So now you have a whole day for
There you go again.
Yes,
us. Ó wá ní kí n má crack ẹ o. Tell me what else you want me to do. Ṣoré ni yìí.
But please be gentle with us, please.
O tí ì rí nǹkan kan. Mo wá mo pẹ́ ní wá ibi ni máa sùn.
Oh, ilé ní ilé ẹ̀, my dear.
Ẹ ní sùúrù, ẹ dúró, ẹ dúró, ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ mi. Like, since we came in, I noticed Fọlákẹ́'s behaviour. Òun ló dọtí fún wa, kò mọtí. Bí pé ó ń fagídí ṣeré, ó ń bá wa ṣeré, like, but she's not okay, she's not fine.
Anyways, kan tèmi rírò sí ni pé ṣé mo rọ Fọlákẹ́? Ó ṣe wà yẹn, ó ready láti rọ wáyó, so òun ò fẹ́ yó, á lè máa take picture, á máa ṣe video.
Come on.
Ó fẹ́ rọ wáyó àbí?
Ah, ah, but now why will you think like that?
Rárá.
Why will I do that?
Nǹkan wà, there is something going on and I think she should just let us know.
Okay. Truthfully, I am not fine.
Sorry.
You're right.
Fẹ́mi, ó tún ti bẹ̀rẹ̀, like, ó ti bẹ̀rẹ̀ again and I don't understand. His behaviors these days, his attitude these days is just, it's unexplainable.
Kí ló ṣẹlẹ̀?
I don't know. I can't explain it. The only thing I know is bí Báyọ̀ náà ṣe bẹ̀rẹ̀ lélẹ̀ tó fi di pé ó fi mí sílẹ̀. The awful thing about Femi's case is that there is a woman calling me. Like, from calls, messages, I don't get it. I don't understand. To make the matter worse, she's claiming to be legally married to Femi.
Oh, God.
And I can't explain all this.
Wait, babe, wait. Don't tell me what I saw was actually true.
What did you see, Kemi?
But initially, I thought bóyá ó lè jẹ́ family member ẹ̀, àbúrò ẹ̀ or something.
Ẹ wo, ẹ wo, ẹ dúró ná. Ẹ má jẹ́ à conclude. Don't let us jump into conclusion now.
Toke, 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 please. I just told you a lady is calling me, claiming to be legally married to him.
I don't understand.
Should I show you calls? Should I show you text messages? Or do you think I'm framing all this up?
No, you can't be framing because èmi fúnra mi fojú mi rí. Though I was a kind of confused, but mo kàn wò pé no pé.
I know
So ẹ dúró.
This can't be true.
What do we do now? Like,
Calm down.
Àwẹ̀ bó díjú.
Suggestion wo?
Kẹ́ni fi lọ́wọ́ ìgbà wo ló mọ tẹ́ni rẹ̀ yóò rìn.
Baba, I deal. How things now?
Bí mọ́tò pani ṣe bí mọ́tò náà la ó fi gbedele.
Yeah.
A kò lè tí.
Key ẹ̀ ni ẹ̀.
Key for what?
Key ní apartment ẹ̀ ni.
Key to my new apartment. I don't understand. I'm lost.
Okay, if you're lost, I'm going to find you. Okay, the question ni pé, ọmọ kò mọ sọ fún ẹ pé ìyàwó àfẹ́sọ́nà mi ń bọ̀.
Yes.
Now, one thing is certain. Tó bá máa fi wá, tó bá wà around, ó possible kó jẹ́ pé o ò ní wà comfortable at one point or the other, which I know you so well. O lè máa, in fact, o ò ní complain tí Jésù máa fi dé. But yours is not even a problem because I know that you can always cope. But tí ẹ gangan ní problem. Kò ṣe bí apò máa ń kanra, but ó mọ pé obìnrin sometimes they need their privacy. So I haven't thought about that. Mo kàn wọ́n pé okay, mo kàn tí ń rò lórí mi pé I need to find a way to fix you up. Luckily, bí ìkan nínú àwọn staff àtàjọ ń ṣiṣẹ́, ó fẹ́ relocate lọ sí America. Mo dẹ̀ realize pé apartment ẹ̀ tí ó gbà sínú estate kan bẹ́ẹ̀, it's actually well furnished, it's a beautiful place. You're going to be very comfortable there. Mo dẹ̀ feel pé okay, owó yẹn wà lọ́wọ́ mi, mo dẹ̀ sort ẹ̀. So it means that in the next 3 years, you don't have to worry about the rent, service charge, or any other thing.
Taiwo. Taiwo, why are you doing all this for me?
Why won't I do all this for you? Because I'm doing it for myself.
For you.
Come on, right like this. That's about all. That's about all.
You can't just seem to amaze me.
Aww. Oh, Baba, jẹ́ kí n lọ freshen up. I'm a little tired. Mo ti inspect bẹ̀. Ìwọ ló wá kù fún, tó bá ti ráyè, bí a ti bá ṣe tán, tí bá sinmi díẹ̀, a lè jọ débẹ̀ or bóyá ọ̀la. Wàá pàdé mi lọ́nà ibi iṣẹ́, then I'll take you up there.
Ta ló ń bẹ lẹ́yìn ọgbà náà tó ń ké? Kí ló ń bẹ nínú oró tó ń dún? Bàbá fọmọ lójú àríran láàmì ní.
You can have your seat, please.
Thank you.
Thank you for coming. Mo really appreciate it.
Never mention.
Thank you. The reason I called you, oh, excuse me, waiter.
Ẹ má bother, ẹ má bother. Issue tá a bá wà yìí náà, ẹ jẹ́ ká kọ́kọ́ sort ẹ̀.
If you insist, kò sí problem. Reason tí mo fi pè yín ni pé ó ti tọ́jọ́ mẹ́ta nísìnyí tẹ́ tí ń pè mí pé ẹ̀yin nìyàwó Fẹ́mi, and I don't seem to understand, torí pé èmi àti Fẹ́mi a ti ń bára wa bọ̀ nísìnyí, ó ti tó bí 2 years.
Two what?
Yes, we've been dating now for 2 years, if not more.
Orin lè pààyàn.
So, receiving calls from you that pé ẹ̀yin nìyàwó Fẹ́mi, ó jẹ́ kí n baffle, and obìnrin ni mí, mi ò lè gbọ́rù nǹkan báyẹn kí n má wà moved. Ẹ ti get? So that's the reason why I said, okay, let me invite you to see things for myself, to know if this is staged or not.
Miss Fọlákẹ́mi Dada.
Mo ń jẹ́ yín.
I will never lie to you. Ṣé rí ọ̀rọ̀ ìgbéyàwó kì í ṣe nǹkan tíyàn máa parọ́ lé lórí. Ṣé rí mi àti Fẹ́mi, we are legally married.
Legally married?
Yes, this is my wedding ring. Ẹ lè lọ wo Ìkòyí registry line. Years back, tèmi àti ẹ̀ ṣe wedding. We have a child, and presently as I'm speaking with you now, I'm pregnant for Fẹ́mi.
Pregnant?
Yes.
Ha, Jesus, ọkùnrin. Ṣé ẹ lè believe pé if not for your calls and messages, mi ò for once suspect pé Fẹ́mi ti wà married?
This is too heavy for me to take. Despite the fact gbogbo nǹkan tí mo fi fẹ́ bọ̀bọ̀ yìí tó. Tó bá yín pé ń jẹ́ ẹni tó understand èèyàn, ẹ invite me ká settle ọ̀rọ̀ ẹ̀ amicably. I don't, ah, my goodness.
Because I, ah God, I don't really, I can't, I am shocked right now pé Fẹ́mi tẹ̀lé ó lè parọ́ fún mi for more than 2 years now. Mo wà shocked, but bẹ́ẹ̀ ṣe ń rí mi yìí, obìnrin lèmi náà, and mi ò kí ń ṣe adalérú. Kí n lè get more clarification, because I was in the dark all this while, ni mo ṣe invite yín. Now I've gotten my clarification, so.
So, mo fẹ́ fi assure yín ni wípé from this moment on, èmi àti Fẹ́mi à ní ní anything papọ̀ mọ́. Like, from my heart, I am leaving the relationship because I can't bear it. I can't really bear it. So.
Ẹ ṣé, mo dúpẹ́, mo really appreciate yín. Ọlọ́run á túlẹ̀ àtọ̀nà tí yín náà tọ́. Ọlọ́run á gbé yín pàdé ọkọ gidi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan.
Thank you so much. So ká lè mọ̀ pé ó ti tán lọ́kàn mi. Can I offer you your fare?
Ah, never bother.
No, I insist. I insist. No. So, ẹ kí n have details yín, account details yín, so ẹ mọ̀ pé.
For what, ma?
It's just.
No, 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 no. Ẹ ṣé, mo dúpẹ́.
No, I insist. Firstly, ẹ débí, ẹ take drink.
Ta ló ń bẹ lẹ́yìn ọgbà náà tó ń ké?
So now you can't just go empty-handed. Please.
Okay.
Kí ló ń bẹ nínú oró tó ń dún? Bàbá fọmọ lójú àríran láàmì ní bàtàǹkè lótú ìfẹ́. Something is wrong somewhere. Could you please tell me? I wanna know.
Mélòó?
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Orí nǹkan tí mo rí o.
Ọmọ àìsòkun mo ń wash gidigidi.
Àjọ wà ní ẹ o.
Gbé mi débẹ̀, kí ló happen?
Ìwọ tó ní client yẹn ò sanwó, ìyá aláya client ló wà ńbẹ̀. Eléyìí ti jọ́gọ̀ finally mo ń wò yìí.
Ah, ọmọ,
Everything tó wà lára yìí bó ṣe wà yìí, ó ra mansion. Eléyìí tí gbogbo ẹbí tó wà wájú ẹ̀ lásán gan, ó ra mọ́tò dáàdì mi o.
Kò sí wèrè nígbà yẹn. Jẹ́ ká gbé súnmọ́, tá a bá gbé súnmọ́, a máa lo 442 fún ni. Ó ti yẹ eléyìí tá a bá ní kó tẹ pin ẹ̀ gan, ó máa tẹ̀, but a lè ṣùgbọ́n nígbà yìí, a máa kàn ṣe nípa fẹ́ ẹ̀pẹ́ dédé mọ́tò ni. Gbogbo jewelry ẹ̀, gbogbo ẹ̀ la máa kó. Ó ti yẹ tó bá tún pa fèrè ńkọ́, a tún máa tìǹgà sáà. Yes now.
Ẹ kí là ń dúró wò? Ọmọ gbé bọ́dì.
Ọmọ máa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wọ inú ẹ̀tàn.
Hello, how are you?
Ó ti yé mi pẹ̀lẹ́. Ẹgbẹ́ náà la máa sọ̀rọ̀. Ọjà lọ, ó ti ṣí kò lọ. Ọmọ báwo lè fẹ́ get pin náà ó ti ẹ̀ ó dọ̀wọ́ ni ó yá wèrè gan o.
Your pin, your pin.
Fìyẹn lè hàn.
Ọmọ pin yẹn ló mọ́ta.
Jẹ́ ká máa wọ lọ, jẹ́ ká máa lọ bí báyìí, jẹ́ ká máa lọ.
Hello, hello, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àlàyé ọ̀gá mi leléyìí.
Ó kẹ́ mọ̀ wọ́n rí.
MD mi lọ́fíìsì leléyìí.
Táwọn nǹkan ti ṣáyò ní abẹ́ ẹ̀pọ̀n dédé mọ́tò ní akọ̀fẹ́ ẹ̀pọ̀n ni.
Lọ́mọ pa even wọn tiẹ̀ paná mọ́tò gan.
Ok, gbàtẹ́ tí sọ pé mọ̀ wọ́n rí ẹ̀ kò sí wàhálà, ẹ ká máa lọ.
Díọ́lá leléyìí. Àlàyé wa ń bí náà, kí ló ń wọ́ọ̀rì yín gan? Ṣé báàgì yẹn wà lára ìròyìn ni?
Ọmọọba kò lè máa rò mo gàn sọ́wọ́ ni o.
Ó gàn sọ, àlàyé gbé báàgì wá jọ.
Ẹ gbé báàgì lẹ̀ jẹ́ ká
Má bínú, má bínú.
Ee, mú fóònù ọwọ́ ẹ lẹ̀.
ó jẹ́ ti gbà ó tẹ fóònù mi ṣá.
Ọ̀nà tó mú fún sọ̀rọ̀.
Àlàyé, bring something jàre.
Má bínú, má bínú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ayé ń gbà mí, ó ti yẹ.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Má bínú ọmọọba.
Aláyé máa gbọ́ tí ń bọ̀ ni. Ẹ̀gbọ́n àbáṣẹ jẹ́ fáwọn tó ní iṣẹ́.
This is Diola. Kí ló ṣe ìyá ẹ̀ tó fi dé level? Let's go, let's go. Sorry.
Bí mọ́tò pani ṣe bí mọ́tò náà la ó fi gbedele. A kò lè tí torí para yún ní ká ọ̀rá kan eegun yóò dégbò.
Please, this time around, má jẹ́ kí n gbọ́ pé owó ò tó. Má sọ fún mi pé owó ò tó. Every time tí o bá ti lọ sọ́jà, owó kì í tó. I guess there's somebody at the door. Please get it. Yes, Mr. Adeola láti ọ́fíìsì. Oh, okay. Tell him to call me. Then, tó bá wọ̀n, kò take time, enough hours tó máa terminate appointment ẹ̀ pẹ̀lú ilé. Just suit yourself. Ìwọ ló mọ̀.
Hi, how are you?
Fine, sir. A sọ pé kẹ́ jókòó pé àwọn ń bọ̀.
Okay.
Good
Thank you, ma. Document ẹni mo wá fún yín.
Oh.
Báwo dẹ̀ la yín ma?
I bless God though. Thank God I'm now fine and better now.
A dúpẹ́ fọ́lọ́run.
A dúpẹ́.
Pé nǹkan tá a rò kò dé tá a ṣẹlẹ̀.
Yeah, that's true. Ọlọ́run àtọ́lá tẹ́yìn náà.
I beg to take my leave now.
Okay. Deola Coker. I want to apologize for how I've been treating you ever since you joined the company. I am so sorry.
It's all right.
I don't mean to be like that.
All right, àmì tí ẹ ti gbàgbé ẹ ti pẹ́. It's normal for me.
Okay, thank you so much. I am sorry once again.
Thank you, ma.
All right, thank you.
Have a nice day.
Thank you, and you too.
Welcome, sir. Báwo ni, Àmúdá?
It's your lordship. Welcome, sir.
Àmúdá?
Sir.
Bá mi kí ló ti honey. You're welcome home.
Congratulations.
No, congratulations.
Ah. Welcome, ma.
Yeah, thank you.
Thank you too.
Ẹ jẹ́ kí n gbé, mo fẹ́ kọ́ àwọn nǹkan tó.
No, ó máa kó àwọn ẹrù tó wà ní mọ́tò yẹn, kó wọn wọlé.
Okay. Má tún máa stress ara ẹ.
Àmúdá, má jẹ́ pẹ́ o.
Ẹ bẹ́ẹ̀ ni sir. Kí ni ìpọ̀ ọ̀gá? Congratulations.
Please come in, the door is open. Ẹ bá ti pè mí, I mean, you would have come tó bá tẹ̀ níṣẹ́ tẹ fẹ́ rán mi.
No. I just have to call myself.
Okay, kí ni ẹ fẹ́ kí n ṣe fún yín mà?
Won't you even offer me a seat?
Oh, sorry, sorry. Ẹ jókòó mà, ẹ jókòó.
Oh, don't worry. Deola Ìdùnnú Olúwa Coker.
Ma?
Folakemi Dada is in love with you. I know you've been seeing all my passes, my body language, but you've been reluctant to heed towards it.
Why won't I? I mean, the distance is so clear.
Will you be my lover?
Yes, I will. Provided if you will be submissive. But are you serious about this?
Yes, I am.
Wow. I must be a very lucky guy. Wow.
So you've been seeing all my signs, but you are not bold enough, right?
How can I even be bold enough? I mean, oh God, I'm so happy.
Yes. Folakemi Dada is yours now.
Yeah.
Wow, it's like a dream come true.
Yeah. Lè wá ṣe mí lálejò nísìnyí o.
Wow, it's still like a dream for me.
It's not. It's reality.
Okay. Kí ni mo lè offer ẹ?
Anything. I mean, my love
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn.
Okay, just give me some I'm coming.
Ìrìn àjò ìfẹ́ ni mo bá lọ. Orí mi máa jẹ́ ń jẹ̀bi o. Àní kí ló ń bẹ nínú ọgbà náà tó ń ké? Mo ní kí ló ń bẹ nínú orò tó ń dún?
Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Torí irú ọ̀rọ̀ tí a fẹ́ bẹ̀rẹ̀ yìí, èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ ṣe àdúrà kó fi bẹ̀rẹ̀ ètò. Olúwàfẹ́ o, Àkànjí ọmọ olóríòde, kí ló dé tó le jù? Mo mọ̀ pé sórí tó bá ti le jù báyìí, nǹkan tá a bá jáde ò ní dà. Wo bí òun ṣe tí ò dá, òótọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí, ó sì di dandan ká bára wa sọ. Èmi ò sì fẹ́ kéèyàn mọ́ wà kí ẹ̀rìn kéèyàn mọ́ yan obìnrin jẹ. Ọlọ́run, stop being lackadaisical. Bẹ́ẹ̀ ni olóyìnbó ló sí bẹ́ẹ̀, stop being lackadaisical. Èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó níwà, tó ń ṣe dáadáa, tó ń tolé. Nígbà tí ọmọbìnrin wa fẹjọ́ sùn mí, inú mi bàjẹ́ pé kò yẹ kó jẹ́rú àbúrò tèmi ló ń ṣerú àwọn nǹkan báyìí. Ó nígbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ àwọn concept àdánwò yìí, ó wà ní kó máa yá ìwọ, kó máa yá wọ, kí ló ṣẹlẹ̀? Mo wò pé kò sí sápá lè má àbúrò mi, kò sẹ́ni tí ò lè búrókì, ọlọ́mọdé aṣọ ibu. Ó wá nígbà tó wá yá, ó tiẹ̀ wá dá sí nǹkan kan, kódà owó náà lé òun lòún san bó ọ̀dá sí nǹkan kan mọ́nú ilé. Mo ní àbúrò tèmi, àwa máa ń responsible lọ́yọ̀ọ́, ọmọ ìyẹn tí ó bá responsible olórí ibu ni. Wọ́n á ní èmi náà ò gbọ́dọ̀ jókòó kí n mọ wò bẹ́ẹ̀, torí àgbò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, orí ọmọ tuntun ti wọ́ ní ìsọ àwọn àgbo olórí burúkú kan bí wọ́n sì fọwọ́ lẹ́rán rí, èmi ò wá lè fọwọ́ lẹ́rán káyà àbúrò mi báyìí ni mo sì ní kí n wá. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe, ẹ̀gbọ́n mi. Ẹ̀yin náà ti mọ̀ mí tipẹ́tipẹ́, àwa dàgbà sọ̀wọ́ yín. Ẹ mọ̀ pé mo kì í ṣe oní kébékébé yẹn, máa ń go straight ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi, ṣe mọ̀ pé ìkà lóbìnrin lè ẹ ṣe mọ̀ pé èèyàn burúkú lòun. Nígbà tí mo pè ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi, tí mo sọ fún ẹ, ah, nǹkan báyìí báyìí o, báyìí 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 ló ṣe jẹ́ o, báyìí báyìí ló ṣe lọ o, ibi tí mo ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ mi rè o, tó dẹ̀ wo sunsun, tó dẹ̀ wo sunsun, tó dẹ̀ wo ní pé owó jíjẹ, ó dẹ̀ fi block ibi tówó ti ń wọlé fún mi. Ẹ̀gbọ́n mi, ó block everything. Kò dẹ́ sí pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀, mo pè é fúnra mi, mo pè é jókòó, mo ní, ah, baby o, sórí ẹni yìí o, olóore mi lẹ́ni yìí o, báyìí báyìí ni o, òun ló ń jẹ́ ká rí tọ́rọ́ kọ́bọ̀ mú wálé nǹkan kan o. Àfìgbà tó lọ, ó lọ wò ó one on one, face to face báyìí, tó sọ fún pé òun nìyàwó òun ní kinní kan, ó lọ ó fọ́n Voltron níwájú. Àfìgbà tí yẹn bínú lọ, ọmọ yẹn ń gbé kọ́ mi mọ́nà. Ẹ jẹ́, ṣé kí n jalè fún ni? Ẹ bá mi bílẹ̀ pé ṣé kí mi lọ gbé ìbọn fún ni?
Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi fún ẹ tó, à kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ìyá Elizabeth, kò sí, mo dúpẹ́. Èso òkúkú nílé ọkọ ní ẹrù rẹ.
Àmín Ọlọ́run.
Torí ó mẹ́ta lóbìnrin jókòó tí ilé ọkọ tí kankan bọ́ sì ti bọ́ sọnù lọ́wọ́ obìnrin bẹ́ẹ̀, yóò padà pa láàdì. Ọlọ́ọ̀ bá ń gbọ́ Fẹ́mi jọ́ tó ti mọ̀ mí, ó mọ̀ pé mi è sábòsí, èmi sì máa ń lọ straight ní sòsé ni. So ọlọ́wọ́ kan tó lọ́jọ́ nìkan rúbù yóò padà lọ́rẹ̀ pa o. Torí ibi tí gbogbo ẹgbẹ́ bá ti ṣe ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lé, bí ó ṣe mọ́ gbára rẹ̀ láyé àti ó fi lu rẹ̀ pa ni. Ìkànnì ọ́. You are a wicked fellow, wicked human being. Nígbà tí wọ́n refuse láti sojúṣe ẹ fún ìyàwó rẹ̀, ibi tó tẹ̀ tó kọ́kọ́ bàjẹ́ sí ọ̀rọ̀ wípé inú obìnrin lè dùn pé ọkọ òun o, ó lẹ́lòmíì ta o, kọ́kàn ẹ̀ wá balẹ̀ nulẹ̀, inú ẹ̀ ò lè dùn. Èmi ò sí gbogbo nǹkan tí mo yé tì láyé mi, mo yé tì kọkùnrin mọ sit bẹ́ẹ̀. Ta ló fẹ́ fi tiẹ̀ jọ bá mi kò sí tì rí. Ọlọ́run, bàbá wo sí tì rí, yàtọ̀ sí yàrá òǹgì tó padà gbọ́mọ wá gbà bàbá kú, kì í ṣe pé wọ́n sì tì wọ́n ní kí wọ́n yín ìyá jẹ ni lódò yín. Èmi tí mo sì jókòó yìí, èmi ò wojú ẹlòmíì rí lẹ́yìn ìyá Ìyàbọ̀. Ìwọ tó yẹ pé ìwọ ni a máa fi ń yangàn pé àbúrò wa responsible, torí wọn nìkan náà ló kàwé nínú gbogbo wa. Tó yẹ ká máa bá rú ilé báyìí, ìwọ tó yẹ kó mọ pé wa jókòó, kó mọ enlightenment wa, ó wá ń ṣe báyìí.
Ẹ bọ̀dá mi, kí n kàn mo fẹ́ kẹ́ mọ̀, ṣé mo wí pé irresponsible me tẹ̀sọ̀ yìí náà Ó ní mo fi ń sá káàkiri sá káàkiri tí mo fi ń gbọ́ bùkátà tẹ̀yìn náà. Ṣé ẹ mọ irú ẹjọ́ tẹ̀ máa dá?
Wọ́n ló jẹ́ ń délẹ̀. Sórí ẹjọ́ tí mò ń dá, ìwọ ló jẹ́ ń fi gúnlẹ̀ síbi kan. Ìyàwó rẹ̀ sòsì. Ó sòsì. Ọlọ́ iye yìí ó sì ló ṣe ọ̀rọ̀ fún bọ̀dálẹ̀ tọ́lọ̀.
Ẹjọ́ tẹ máa dá lélẹ̀.
Ẹjọ́ wo la dá tí bọ́kọ ẹ̀ ti pè é tẹ́lẹ̀? Èyàn ti pè é pé o, ibi lówó ti ń jáde o.
Mo pè o, mo pè o.
Ó ló pè ọ́, ó ló pè ọ́.
Owó ìní.
Owó òfò sí ni. Nísìn ó pa ti ara rẹ̀ lára, o kò rówó mú wálé. Àwa ní abájọ kì í ṣe pé òun ló fa gbogbo mo ṣe ń pè ọ́.
Òun ni o.
But I get back to you again.
Òun ni o.
Wọ́n ló jẹ́ káàbúrò mi máa gbé mi sí kọ́ mi.
Òun ni o.
Ah, ọlọ́. Wo iye yìí má sunkún. Ìwọ ló kó bára rẹ. Ìwọ ló kó nọ́mọ̀rọ̀ ẹ̀kún ayé rẹ.
Ẹ jẹ́ bá sọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ kò tí ẹ ní kankan, kí ló fẹ́ ṣe?
Láàmì ní bàtàǹkè lójú ìfẹ́.
Ojú wo la máa tó jájà? Kí ni Kíkẹ́ ń sè látàárọ̀?
Ó sú mi o, ó ti sú mi.
Kò yẹ kó má sú yín. Ẹ dá mi lóhùn. Ẹ̀yin ò mọ̀ pé kú yín ni mò ń kú lọ́bẹ̀.
Ikú àwọn mélòó? Kò yẹ kó oúnjẹ yẹn ti jiná káwa tó dé bíbá. Ẹ̀hẹ́ náà.
Kò lè yé yín. Ẹ̀yin ò mọ̀ pé ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ń ṣe.
Pẹ̀lẹ́ o, Mrs. Rara.
Má worry, má worry. Ṣé tí bá ti wá sílé ẹ̀ sìn, house help ẹ̀yìn mo ní jẹ́ kó sun oúnjẹ fún mi mọ́. Ọwọ́ ẹ̀ báyìí ló máa lọ fi dáná.
The kitchen is yours, darling.
Really?
Yes.
Alright, ìwọ ló máa dáná.
Oh, okay. Thank God. Ó kú mọ̀ pé mi ò kí ń sílé. So you make do with the kitchen yourself.
That's true. Mo fẹ́ gbàgbé nǹkan. Ní ọjọ́ wo ni mo lọ ilé ẹ̀ lọ? Níjẹta. Coming from your apartment, èèyàn kan gba ẹ̀gbẹ́ mi kọjá tó dẹ̀ ṣílẹ̀kùn fún mi. I mean a guy. But mo notice pé bó ṣe wọlé, ẹ hug ara yín, the kind of cuddle tó tẹjọ fúnra yín. Kind of strange, like bóyá kò.
That's the love of my life.
Mi gbọ́.
Èwo lọ̀rọ̀ ò gbọ́ náà? I said he is the love of my life.
Babe, stop acting up. Ọ̀rọ̀ gidi ni mò ń sọ. Oh, my tí mò ń sọ ni. What's his name? Mr. Deola.
Deola.
Deola. Mr. Ogan lèmi gan fi sí.
Deola.
Yes, now.
Love of your life. Are you joking?
What kind of joke is that?
Deola, you mean your staff? Your junior worker in the office, not even a senior worker. Ah, babe, stop now. How could you stoop so low? Tó máa lọ máa date àwọn ọmọ I never chop, àwọn ọmọ inú gutter yẹn.
No life.
Thank you, I was looking for that word.
No, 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 no. See, just forget about low life or whatever. Deola tẹ̀ ń wò yẹn, kàn ń wò from the perspective pé bóyá ó jẹ́ òṣìṣẹ́ ní company mi. Deola is actually brilliant and he's cute.
Cute.
What else do I want in a man?
Cute, Cute my foot.
Kíkẹ́ tiẹ̀ dúró náà. This guy is deceiving you. He's deceiving you to gain something from you, probably because you are rich.
Could you say that?
Ṣòro ọmọ lẹ́lẹ̀ tó bá gbé sórí bed, kí ló máa padà ṣe? Ó máa yíbọn ni. This guy is no, you don't want.
But you both, I guess, or I think my happiness should be your happiness.
Definitely, your happiness is our happiness.
Then
but not at this kind of situation.
But ẹ bá mi gbàdúrà, ẹ fàdúrà ràn mí lọ́wọ́ kó jáde orí mi.
Adé orí.
Yes.
Tókẹ́, iná ti bọ́ sọ̀rọ̀ wa lára.
Ah, ilẹ̀ mọ́.
Adé orí.
Yes.
Àánú mo rí gbà adé orí.
Kíkẹ́ tí ẹ̀gọ́ ti pọ̀ jù wọ́ ọ̀rẹ́ mi. Mo wà pẹ̀lú ẹ, I'm in support of you.
Alábòsí ni ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Àbòsí.
Ẹ wo, ẹ wo, ẹ máa lọ jàre.
Bàbá sọ tọ̀rọ̀. Ṣé tí mo wọ́
Ìwọ ló mọ̀. Ìwọ ló mọ̀. Deola loves me.
I'm solid behind you.
Thank you, jàre.
Hold on, hold on, I'm coming. Mo ń bọ̀ o.
Tí bàbá.
Ọ̀bọ Ọ̀bọ yìí kò dá báyìí.
Tí bàbá.
My love, how are you?
Taiwo. Ẹ kújọ́ mẹ́ta.
Wo ẹ̀yin ní kẹ́yìn jókòó. Bọ̀bọ̀ yìí. No, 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 no. Ah, kò dá báyìí. Kò dá báyìí. Ah, ah. Látijọ́ tí mo ti sọ pé bọ̀bọ̀ come house o, my woman don dey around o, come house, come house. Tó o ti bá pè é sí òní wá, right?
Oh, ọ̀rọ̀ tí kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìyá ẹ̀ tí ìgbín ẹ̀ bá fà, kára ohun mi gbúdọ̀ tẹ̀lé ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, she has always been busy àti wípé ó ń jáde lénìí ni. Èmi ni mo insist pé ká fi Ẹsẹ̀ kan débí.
So Uncle T, ẹ má bínú.
Oh, really? Kò ń ṣe pé bí a kò deliberately fẹ́ wá ọkàn ní pé kò yá ní.
Tí pé màmá wá jàre, I've been longing to see my wife. Jẹ́ rí ìyàwó mi jọ.
Anyways, jẹ́ kí n bẹ̀rẹ̀ pé sweetheart, Níkẹ́, ọ̀rẹ́ mi ti wà round òde ọlá ti wà round.
Ẹ̀yin máa kó fèèyàn mọ́ báyìí.
Yeah. What's up?
Uncle Taiwo, ojú yín dán o.
What can I offer you, baby? What can I offer you?
Anything soft.
Oh, notice kò ti sàn.
Hi.
Any babes, ọ̀rẹ́ mi, Deola.
Táyọ̀.
Kò ń ṣe Táyọ̀, ó má tètè gbàgbé orúkọ. Níkẹ́, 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 Deola tí mo ń sọ̀rọ̀ ẹ̀ fún mi pé my very close friend.
Ṣé pé èmi àti ẹ àìlè fojú kanra wa? Táyọ̀, ìwọ.
Táyọ̀ kọ́ leléyìí, this is my woman, this is Níkẹ́. Jẹ́bẹ́ ni tí mo sọ fún ẹ leléyìí náà.
Táyọ̀.
Hey.
Ah, Deola.
Uncle Taiwo,
Deola. What's happening here? Ó pè ń Táyọ̀ nísinsìnyí. I don't understand what's happening. Ṣé mo Deola tẹ́lẹ̀ ni? Wait, wait. Look, I'm lost here. Níkẹ́. Ẹ tú mi sílẹ̀. I don't understand what's happening here.
Deola, what's the meaning of what happened out there now? We decided today to go enjoy ourselves today and you ruined everything.
But mo ti sọ fún ẹ wípé mo ní o gbàgbé ń pa ẹ̀. What do you want me to do?
Ṣé o lè explain fún mi ni? Just tell me what I need to know.
Forget about it.
No, I can't.
Please now.
Don't touch me. Explain. I need some explanation from you.
I have no explanation for you.
Oh, really?
Please, I gotta go, man.
Diola.
Hi, hi, Diola. It's me, it's Nike.
Who is this? Who is Nike?
Diola, I am so sorry about everything. Jọ̀ọ́ dáríjì mí. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run.
I see.
Mo mọ̀ pé mo ṣàṣìṣe. Mo mọ̀ kí gbogbo nǹkan tí mo ṣe kò dáa. But past mi ni. I'm a changed person now. Please forgive me. I know you're threatening us, èmi àti Táíwò, pé a gbọ́dọ̀ fẹ́ra wa. Jọ̀ọ́ má bínú. A kàn fẹ́ bẹ́ẹ̀ ni ká lè go ahead pẹ̀lú wedding wa. Jọ̀ọ́ say, I'm ready to make amends. I'm ready to give you back your money with interest. I promise you I'm going to pay 50% interest. Gbogbo owó yẹn máa jẹ́ 15 million and I will send it to you. Jọ̀ọ́ dáríjì mi, whatever thing I might have done. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, má jọ̀ọ́.
I can see that you're a big joker. You must be a goddamn joker.
I'm not joking. Hello? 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 Hey. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Something is wrong somewhere. Could you please tell?
Coming. Wow, That's my friend.
Baby.
How are you?
Fine. Fine, sure. Guess what? Just guess.
Okay, you're taking me out today?
No. Another try.
Oh, just sọ̀rọ̀ jàre. You know I'm not good at guessing. Lady tí ẹ di palẹ̀ ní
Daddy, so
Dad?
Yes. He said he wants to meet you.
Wow!
Yes.
So that he's willing to see me now?
Yes.
Wow, my baby. Uh-huh. Could that be? Sorry. Hello? Excuse me. Hello, who are you?
Ó gbìyànjú. At least ó ti fi lè rówó ra chandelier. Even though it doesn't look like original, but it's fine.
Femi, are you telling me?
Baby,
Who is your babe?
look at you, look at you.
Hey, respect yourself, please.
Babe, see. Ṣé nítorí pé o wà lọ́dọ̀ eléyìí tó dàbí ẹni tó ń jẹun tó ń fọwọ́ nù lára lèmi ṣe ń pè ẹ́ ló ṣe gbé kọ́ mi?
Mind you, mind your words.
No.
And that below, kí ló yẹ tí mo fẹ́ pick call ẹ? Why should I respond to your messages?
Babe, ibi tí ìṣúra ẹni bá wà lọ́kùnrin ẹni máa ń wà náà.
Ta ni ìṣúra rádaràdà ẹ? Ìwọ lórí kórí abaniláyé jẹ́ yìí. No, no, Fẹ́mi, tell me, ṣé ìtò ṣe inú life mi ò tí tó ni?
But babe, ká ní kó gbé call mi sí, at least wà á ti ṣì mọ̀, wà á gbọ́ my own side of the story. Kò yín kó kàn máa ó kàn avoid mi ni now.
Oh, kí n fún ẹ ní time so wàá lè heap lies upon lies, right?
Babe, see, it's not what you think.
Okay, for your information, èmi ti move on. So I found the love of my life and I'm happy.
Really?
Yes.
Ní eléyìí?
Yes.
Eléyìí ni love of your life, eléyìí ni ìdùnnú titi ẹ. Ìbànújẹ́ ni eléyìí jẹ́ fún ẹ.
Hey, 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 hey. Don't you. Please.
Babe, wọ́n kò wò mí now.
Mr. Femi, use the door.
Okay, that's okay, that's okay. I will go. But not you. You don't even know how I got here. You know the kind of person I am.
Use the door.
Mr. Man, can you please just step out of my house?
You heard him.
My eyes on you.
Use the door, please.
Get out.
Yeah, ó normal wá ṣí fún mi náà ni wọ́n ló ṣí tí mo fi wọlé.
Mr. Man, get out.
That's my boy. It's okay. It's okay.
Hey, ibo ló ti rí riffraff yìí?
Babe, I am sorry. I will explain every damn thing to you.
Ah, it's all right. It's all right.
I'm sorry.
It's all right. Don't worry. Everything will be fine. Okay. I understand.
Ìrìn àjò ìfẹ́ ni mo bá lọ.
Daddy bá dé tí wọ́n
Má jẹ́ jẹ̀bi.
Báwo ni big boy bíi tèmi ṣe wọ́n?
Ọ̀, mo ti gbọ́ kó yá ṣe bí ọkùnrin ni ọ̀rẹ́ ọ̀sẹ̀ ní múyàwó kúrò.
Ṣé ó easy to really get fine girl báyìí?
Really?
Mo ní kí ló bẹ nínú
No, that is nice.
Okay. Yes.
Bàbá ọmọ lójú àríran là.
Ẹ̀yin tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ah, young man, ojú ẹ tí mò ń wò yìí, ó jọ ojú tí mo ti rí dáadáa.
Daddy, ń bọ̀lẹ́ tí mo dé ọlá rí.
O ti gbé l'Àbújá rí, o ti ṣiṣẹ́ ńbẹ̀ rí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kí lórúkọ ẹ?
Déọlá Kòkà.
Déọlá Kòkà. Ojú mi ò ń tàn mí jẹ.
Daddy, ẹ sọ fún mi pé àǹtí Déọlá mọ̀ra náà.
Náà òun ló máa béèrè lọ́wọ́ ẹ pé ṣé òun mọ̀ mí.
Ń gbọ́. Wọ́n wá sí daddy ti mọ́ra.
Ó gbọ́dọ̀ mọ̀ mí. Ó lé ní, ó lé ńlá.
Daddy, is that a joke? Kò lè bá wò.
Béèrè lọ́wọ́ ẹ̀. Ex-convict ni.
Ex-convict?
Ẹ dúró ná. Ìgbà wo ni ẹ jáde lẹ́wọ̀n tí mi ò gbọ́?
Deola, is this a joke?
Wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀.
He didn't tell me anything about this. I don't know about it.
Ẹ ṣá máa ń sọrú ìyẹn fún yàn ni.
Ṣé ó lè máa sọ pé òun olè? Àbẹ́lẹ́wọ̀n máa sọ pé òun ẹlẹ́wọ̀n. Wọ́n sọ rí àṣírí nìyẹn. Ẹ̀bọ̀ tó ń fún rẹ̀ mọ̀ pé ẹlẹ́wọ̀n lòun. Ẹ̀wọ̀n ńlá ló lọ. Esther mi ni.
Uh-uh.
Olè.
Ruby, please, can you just illuminate? I'm in the dark.
Gbẹ́gbẹ́gbẹ́ lẹ́sẹ̀. Àjọ kó rádaràda bẹ́ẹ̀. Kí tẹ̀ ló ń ṣe inú ilé mi? Mo dẹ̀ ń wẹ̀. Àyà má dẹ̀ kú ẹ o.
Something is wrong somewhere.
Ẹ́ àyà kú ẹ. Orí pé mi ni ilé mi ló wọ̀ wá. Ó dẹ̀ sì jókòó síbẹ̀.
Tell me, I wanna know.
Dídé, my friend. Inú ẹ̀gbọ́n straight.
Díọlá.
Báyìí báyìí ẹ̀ kọ́míà. Níbo ló ń lọ? Kíni kíni kíni?
Ó kọjá òye mi.
Kẹ́mi, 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 hey, Kẹ́mi, hey, Sandra!
Ìrìn àjò ìfẹ́ ni mo
Sir!
ìrìn
Àǹtí!
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà, kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Go, go, give me my car key.
orí mi máa jẹ́
Look at.
Àbí kí ló kún bí wá
Ẹ jẹ́ ọ̀nà ọ̀nà inú room ni.
Kí ló ń bẹ nínú ọkàn tó ń ké?
Mo rò bí nǹkan ṣe ẹ́. Ẹ.
Mo ní kí ló ń bẹ nínú orò tó ń dún?
Èmi ni mo ní kí wọ́n ní kẹ́ yọjú sí mi because there is a development in the course of our treating Fọlákẹ́mi.
Kí ló tún dé?
I discover pé, after series of tests here and there, I discover pé ọmọ yín ní chronic leukemia.
Pardon me?
Yes.
I don't understand ibi tẹ́ lọ.
No, you see, because ẹ mọ̀, it's a terminal disease if not properly taken care of. Àbọ̀ kò wá ṣe pé àìsàn tí ò gbóògùn ni o. Tí èèyàn bá fi ìtọ́jú tó dáa sí, tí èèyàn dẹ̀ tètè gbégbèsè lórí ẹ̀, a sì lè rí nǹkan ṣe sí.
Ẹ wo doctor, kí ló fẹ́ bá gbogbo eléyìí wá? Ṣé lórí ìjà kékeré tèmi pẹ̀lú ẹ̀ta kan rárá bá wí ló fẹ́ bring àbí ló aggravate disease tẹ̀ sọ yọ?
No, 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 kò ń ṣe bẹ́ẹ̀.
Kò yé mi.
Ẹ̀yin lè rò pé bóyá torí argument ẹ kàn ní bí sọ̀hún yẹn ló jẹ́ kó ṣẹlẹ̀. Àmọ́ ṣé rí, àìsàn yìí ti wà lára láti ilẹ̀, ó ti ń bàjá. Torí ẹ, irú èèyàn bíi tiẹ̀, ṣé rí àwọn nǹkan bí ìjayà lójijì àbí ìjákulẹ̀ àbí nǹkan kan yẹn, kò kí ń dá fún ara wọn. Ó máa ń jẹ́ kí kíní yẹn wà aggravated ni. And èmi feel pé nǹkan tó actually ṣẹlẹ̀ in this case ni. But tá a bá tètè gbé ìgbésẹ̀, a máa carry out surgery on her. Àmọ́ a máa need donor.
Ẹ wo, ẹ wo doctor, the way tẹ ṣe ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń bàjá yìí, ṣé ẹ fi pé kí n fly nǹkan mi out kó lè rí good àbí ìtọ́jú tó sound dáadáa?
Kò ń ṣe pé kò sí nǹkan tí ó burú jù náà, àmọ́ kò sí ìtọ́jú tó ń fẹ́ fún lọ́hùn táwa náà lè fún níbí báyìí. In fact, tó bá tiẹ̀ jẹ́ pé ó kọjá agbára wa ni, àwa fúnra wa láti máa refer yín. Ṣé rí ọ̀rọ̀ surgery ẹ̀ tí mo sọ yẹn, a máa nílò èèyàn tó ṣe pé ó máa ṣetán láti fi ẹ̀yà ara ẹ̀ sílẹ̀. Ẹ mọ̀, bí bone marrow transplant ni, a máa mú stem cell lára ẹni yẹn, òun la máa fi ṣe ìtọ́jú tiẹ̀. Ṣé dẹ̀ mọ̀ pé kò ń ṣe nǹkan tá a gbọdọ̀ jẹ́ kó máa falẹ̀, a gbọdọ̀ wá nǹkan ṣe sí ní kíákíá ni.
Òun lè sọ sí. Níbo ni fẹ́ máa wá donor káàkiri lọ? Ẹ wo, ẹ wo, èmi mọ̀ pé kò sí nǹkan tó owó lè ṣe. Tó bá jẹ́ owó ló máa ná mi, name your price. Màá fún yín lówó àti donor àti ìtọ́jú tẹ fẹ́ fún kára ọmọ mi ti yá.
Kò kúkú ń ṣe pé bóyá owó ò lè ṣe náà, àmọ́ ṣé mọ̀ sí yàtọ̀ sí ti owó, ẹni tí ó fẹ́ fi ẹ̀yà ara ẹ̀, ẹ mọ̀ nǹkan kan nínú egungun ẹ̀ la máa gbà. A ní láti rí èèyàn tó jẹ́ pé ó wù ú láti ọkàn ẹ̀. Àmọ́ ẹ má worry, àwa ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀ náà anyway.
Doctor, ẹ jẹ́ n sọ fún yín. Tí donor bá rí owó tó tó owó, ó lè tánú egungun tó wà lára ẹ̀. Máa gbówó jáde.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwa náà tiẹ̀ ti ń bá àwọn NGOs, labs tá a mọ̀ káàkiri sọ̀rọ̀, tá a bá máa rí èèyàn tó wà willing láti jẹ́ donor yẹn. Àwa náà máa kẹ́yìn náà bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́dọ̀ yín. Tẹ́ bá rí èèyàn tó bá ti bára wọn mu, I mean, we'll do Do the transplant and then she will be back maybe in 5, 6 weeks. Ìyẹn tá a bá rí donor báyìí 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 o. So kí ẹ bá túbọ̀ fi sọ́kàn ṣe gbọ́ sá. Ọlọ́run á dẹ̀ á dáwọ́lé. She's going to be okay. Ẹ kú tọ́jú ẹ̀ sá. Yes, sir.
Tayo! Tayo, you don't have to do this! Tayo, please, please.
Diola, tambolo tí ò bá tijú àti tani, olúwẹ̀ náà ò ní tijú àti tẹ padà lọ.
Tayo, don't do this, please.
Ìgbà tí ìwọ ti pinnu wípé ò ní jẹ́ kí n ṣègbéyàwó mi láyà tàlàáfíà, èmi náà ti ṣetán àti rán ẹ lọ sọ́nà àrèmábọ̀.
Ah!
Èmi ò ní tọwọ́ mi bọ́. Bíọ́lá, báwo ni?
Kí ló dé? Mo ti ń wẹ̀ láti ẹ̀kan tó driving. I was expecting you to come down and see me. Kí ló dé?
Wọ́n ó tiẹ̀ ti sùn mí. Bíọ́lá, mo really wà worried gan ni. Ọ̀rọ̀ Díọ́lá yẹn kan mí lóminú. Ah, Díọ́lá ṣe ló ń threaten pé èmi àti Táíwò à lè fẹ́ra, pé tá a bá gbìyànjú àti fẹ́ra wa, pé nǹkan tójú wa bá rí ká fara mọ́. That nǹkan tó máa ṣe, I don't know, kí ni mo mọ̀ tó wà up to? Eh? Even Táíwò gan ti ń wà concerned.
Òun ló wá káyà sókè báyìí tó gbẹ̀mí ara ẹ̀ gbóná báyìí. Ní kẹ́ take it easy o.
Tá a bá sọ pé kò ní ṣe nǹkan kan, tó bá lọ ṣe nǹkan kọ́?
Ó ṣe bó ti sọ fọ́kọ ẹ̀. Ìyẹn ló wà important jù náà.
That is the problem.
Eh?
He doesn't know everything. Kò kí ń ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti Díọlá ni mo sọ fún wọ o, àbí ni mo sọ fún Táíwò. Ọ̀rọ̀ sì kù lẹ́yìn tẹ́ ẹ mọ̀, ó dẹ̀ ń bà mí lẹ́rù.
Irọ́ ni o. Má worry. Ṣòro ọ̀rọ̀ Díọlá yẹn. Babaláwo tó ń lérí ìbejì sínú lásán lọ̀rọ̀ ẹ̀. Kò sí nǹkan tó lè fi ìbejì ẹ ṣe nà. Eh? Anyway, kò sí wàhálà ọ̀rẹ́. As long as he loves you, why don't you just go ahead and explain everything?
Something is wrong somewhere. Could you please tell me? I wanna know. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó kọjá òye mi. Ìrìn àjò ìfẹ́ ni mo rìn. Ìrìn àjò ìfẹ́ ni mo bá lọ. Orí mi máa jẹ́ ń jẹ̀bi o. Àní kí ló ń bẹ nínú ọgbà náà tó ń ké? Mo ní kí ló ń bẹ nínú oró tó ń dún?
Hello, young man. Smile. Mo ti pààyàn mẹ́fà lónìí tẹ́lẹ̀.
Ẹ kí ni mo ṣe?
Hey, you could be number 7. So, cooperate. Smile, Baba. Smile, baby boy. Get down, get down, get down, get down with a smiling face. Smile, baby.
Yes, àwọn ilé àti gba ojú ẹ̀. Wọlé.
Oh, jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
O mọ nǹkan tó ṣe.
Ẹni tí tẹ bá ní màá fún yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kí ni ìyá ẹni tó fẹ́ fún wa? Ṣé ìrí tó rà wá olóòórùn ló pè wá ni? Má wọrí ojú ìyá tó bò.
Ṣó ti yá wèrè ni? Wá, ṣé òun àìwá ni? Ṣé o pa à ń bá ẹ ṣeré ń bí báyìí ni? Àbájọ àwọn tó ń ṣeré ń bí. Wò ó, tó bá lọ try tó lọ ṣe mess rárá ń bí báyìí,
Bọ̀bọ̀, a máa gbàgbé nǹkan sí ẹ lára o. Ta ló fún ẹ permission pé kò sọ̀rọ̀? Ṣé o ti já wèrè ni?
That's okay. That's okay, guys. That's okay.
Odógún.
Wálé bàbá.
Odógún màlẹ́.
Wálé.
Respect, baba.
Nice one. Ó yá ẹ lẹ́nu àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Wèrè padà pè mí sà.
Ó fọjọ́ alẹ́ ló sà.
Ó padà ló sà fún mi. It's okay. Mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Àmọ́ mi ò mọrú àdúrà táwọn òbí ẹ̀ ń ṣe lé ẹ lórí. Mo láyọ̀ láti sọ fún ẹ pé ìkan náà àdúrà wọn bá inú mi dúndùn nílé lọ́tẹ̀. If not, ó bá inú mi tó dùn pàdé. Àbọ̀ kìíní kan ni mo fẹ́ kó mọ̀. Sórí àwọn nǹkan kan wà tó máa ń pè ní ìjẹun àgbà tí ó tọ́ sírú ẹ̀ rárá. Ó kéré sí gan. Ó kéré sí gan. Sórí Fọlákẹ́mi tí wọ́n ń wò yẹn, ex-girlfriend mi ni lóòótọ́. Ṣùgbọ́n kò tí ì wù mí kí n fi sílẹ̀. Bó tiẹ̀ tún wá ń ṣèwọ̀, ó kéré pátápátá pátápátá. Jẹun àgbà ń wúrú ẹ̀.
Kò ṣe mí náà, wọ́n gbà mí sẹ́nu iṣẹ́ ni.
Wọ́n gbà ẹ́ síbi iṣẹ́.
Ẹgbẹ́ ẹsẹ̀ nu kú.
Anyways, jẹ́ kí n sọ fún ẹ. Láti ìsìn lọ, tí mo bá tún rí ẹ pò kò gbọ́ Fọlá, o kó bàtà ẹ méjèèjì, kó bẹ̀rẹ̀ sí ní sá eré kí ẹsẹ̀ máa kan ìpàkọ́, kó máa sá lọ, kó máa ní kí ló ṣe, kó ló ń sá lọ. Ah, ìjọ́ tí irú ẹ bá ṣẹlẹ̀, ah, ìjọ́ tí irú ẹ bá ṣẹlẹ̀.
You a dead man.
Máa pa ẹ́ fún mi.
Odógún màlẹ́.
Ṣe rọ́gẹ́dì.
Ẹ̀yin boys.
Bàbá.
Àbùkù tán, àbùkù tán, ó jẹ́ tá a jẹ tí ò
Bàbá àgbàlagbà. Kó ń bẹ́ẹ̀ yẹn ná.
Hello. You mad or something? Jọ, ibo ló rò wá? Let me quickly emphasize on what you just said. Ṣé rántí pé ìgbà tí mo wá mú ẹ, mo ní mo ti pààyàn mẹ́fà lónìí tẹ́lẹ̀. Ìwọ dẹ̀ mo dẹ̀ fẹ́ fi ṣẹlẹ̀ keje, but ó wà lucky. And I want you to thank your star. Listen and listen good. Àtòní lọ, Fọlákẹ́mi ti dèwọ̀ fún ẹ. Ṣé o dẹ̀ mọ̀ pé èèwọ̀ rèé, èèyàn ń fọwọ́ kàn án. Èèwọ̀ dàbí májèlé ni. You don't test it. 'Cause if you do, shut the trigger, you're gone.
Láti ẹ̀ dáadáa o.
Ó yá parẹ́.
Dìde, dìde, ọmọ àti.
So guys, until the next one, we're done with this.
Àlàyé ta, kó ń bẹ́ẹ̀ náà.
Hey, ó ga o. Ṣé pé láti ìgbà tí ọ̀rẹ́ wa ti wà lọ́sítà, ká má tiẹ̀ rí bọ̀bọ̀ ẹ̀ Adéọlá àbí kí ló korúkọ ẹ̀, ká má tiẹ̀ rí kó tiẹ̀ yọjú. Ẹ́.
Ṣebí Adéọlá ni? Sọ̀rọ̀ náà. Ṣebí Adéọlá ni àbí ẹ̀bí ọ̀rẹ́ wa? O ò gbọ́rọ̀ àgbà ni. Wọ́n ní ọmọ tá a bá ń bá wí tó bá ń wà òkè, ó ṣe tó ń fẹ́ parun ni. Àdúrà mi fún Fọlákẹ́mi ni pé k'Ọlọ́run má jẹ́ kóun parun. Nígbà táwọn sọ́njọ́ kìíní àná tó mú orí sílẹ̀, tó mú ẹsẹ̀ tó fi sókè tí ò jẹ́ ká sọ̀rọ̀, look at it. Mo dẹ̀ rí wọn náà dá lẹ́bi because àbòsí òṣì tó ṣe lọ́jọ́ yẹn tó ń ṣẹ́jú pàkópàkó.
Wo, kì í ṣẹ̀bi mi náà, it's not my fault.
It's not your fault.
Yes.
It's not your fault, Tókẹ́. Tó bá ti jẹ́ ká pa ẹnu pọ̀ ká bó o lè wí lọ́jọ́ yẹn, kò ní sọ pé ibi tó lóun fohùn sí ò dáa. Look at it now. Àtijọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ mi ì lè sùn. Kọ́ tèmi kàn mọ́ ọ́nú gbogbo ẹ̀ ni pé ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló máa já sí o.
Ah, bí títí ọ̀rẹ́ wa já sí yìí ò tiẹ̀ wá já báyìí.
Ah, àbí?
Já báyìí.
Àbí?
Tiẹ̀ dúró ná, kí làwọn doctor sọ? Like, what are they saying?
Babe, mo wish kó wà wájú doctor tó ń sọ̀rọ̀ fún mi lálẹ́ àná. Wọ́n ní BP ẹ̀ yẹn ti rise gan.
Oh God.
Wọ́n ló ti rise gan. Tí doctor fi ní pé àdúrà ní ká lọ máa fi ràn lọ́wọ́. Ó yẹ kó ti mọ̀ pé ó ti go beyond nǹkan nìyẹn. Ṣorí láàárọ̀ ìgan tí daddy ẹ̀ tó pàdé mi tí mo ní mo ti lọ, I couldn't even explain anything to him. Mo kàn ṣáà ní daddy mò ń bọ̀, wọ́n ní doctor ńkọ́, doctor ti Wọ́n ti lọlé, ẹlòmíì ti take over.
Àbí kí la máa ṣe báyìí? Bóyá kó lọ dress up àbí ká yọjú sí i. Let's just go see her.
Ah God, tí mo ti ní máa tiẹ̀ sinmi díẹ̀. Máa lọ múra. Tójú ẹ̀ bá látàn sí, ariwo Déọlá ló tún máa pa wá níwájú.
Ẹ ṣáà lọ múra ká tiẹ̀ débẹ̀.
Ta ló ń bẹ lẹ́yìn ọgbà náà tó ń ké? Kí ló ń bẹ nínú oró tó ń dún? Bàbá fọmọ lójú àríran. Láàmì ní bàtàǹkè lójú ìfẹ́. Something is wrong somewhere. Could you please tell me? I wanna know.
Okay.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Okay, what exactly do you want?
Ó kọjá òye
Kí ló fẹ́ kí n ṣe gangan? I mean,
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn.
I don't even know what to think.
Ìrìn àjò ìfẹ́ ni mo bá lọ.
Kí èmi àti ẹjọ́ máa gbé inú ilé.
Orí mi máa jẹ jẹ̀bi o.
Nǹkan ṣẹlẹ̀. Maybe you should start talking. Maybe.
Kí ló ń bẹ nínú ọgbà náà tó ń ké? Mo ní kí ló ń bẹ nínú oró tó ń dún?
Ìgbà tí mo wà ní Nàìjíríà, nígbà tí nǹkan hard fún mi gan, mo máa ń wá tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi, you know, so mo wá bá wọn, a máa ń, kò ń ṣe pé as in bí kí èèyàn kan, mo bá wọn, mo ṣe runs.
Wait. O ti ṣe aṣẹ́wó rí?
No, kò ń ṣaṣẹ́wó. Bí kí ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ kẹ́ jáde, kẹ́ wá lọ pàdé èèyàn bóyá bí wọ́n wá fún yín lówó, kò ń ṣe pé aṣẹ́wó.
Wait, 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 wait. Tí n bá gbọ́ lágbọ̀ọ́yé, okay, nígbà kan sẹ́yìn, when things were hard, mo ti ṣe runs. Okay. Okay.
Ibẹ̀ ni mo ti mọ Deọlá rí. Èmi àti Deọlá wá jáde, you know, ó ṣà wá bí ẹni pé èèyàn ṣà, bí ẹni pé èèyàn wá fẹ́ra èèyàn bí jáde ní runs, you know. Oríṣiríṣi nǹkan ṣà ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀.
Wait, wait, wait. Let me get something clearly. Ó nígbà kan rí, ó ṣe runs. And mo pàdé Diola. And you guys were an item? No, no, like you guys had a thing? Damn it, damn it. Okay, okay, but then, I mean, let's just assume that happened in the past. That's your past. But then, kí ló dé tó tiẹ̀ lè sọ fún mi? I mean, you should have told me. Every well, I need past one now. I mean, I've done some ugly things in the past. I mean, tí mo bá bẹ̀rẹ̀ sí sọ fún ẹ̀sìn, man, I don't know, but if you share this with me, I don't think mi ò fi pé bí a pé ó máa le tó báyìí. So ìyẹn ló wá létí Diola fúnra rẹ̀ ò lè sọ fún mi tó wá ń. I don't. I'm coming, let me even call him. I don't get. Àṣé nǹkan tó ṣẹlẹ̀ tó fẹ́ sọ, the I mean, tó ṣẹlẹ̀ ni ò lè sọ. Wait, because kí ló burú nù pé kò kàn sọ fún mi pé okay, I had a thing with this lady. You know what? I'm calling him.
Okay, okay, okay. As in,
Okay.
Nígbà yẹn, nígbà tí gbogbo Bí gbogbo kinní yẹn ṣe wá ṣẹlẹ̀ ńgbà yẹn, you know. Kò ṣe pé bóyá mo dẹ̀ wá mo mọ̀ náà, but I was just tired. I wasn't happy with what I was doing. Gbogbo ẹ ti sú mi, everything, you know, nígbà yẹn.
Okay, so kí ló wá ṣẹlẹ̀ lọ́wọ́?
Bí ó ṣe di pé wá mo lọ sọ́dọ̀, mo lọ rí.
You joking right now? Oh, so ìyẹn ni pé so ìwọ ló jí owó tí ó rán Déọlá lọ sẹ́wọ̀n. Really? Oh my, oh my. Damn, damn. No, now, no, no, now, no. Okay, no, no, no. This is totally unacceptable. Really, ìwọ ló rán ọ̀rẹ́ mi lọ sẹ́wọ̀n. Owó tó jí ló rán lọ sẹ́wọ̀n.
Ṣọlá lọ sẹ́wọ̀n.
Ah! Oh God. Ah, no, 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 no. Níkẹ́, ìkà ni ẹ́. Ìkà, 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 ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Do you know what he went through? Do you know what I went through?
No, I didn't know. I didn't know.
Ah! Okay. Kí ló fẹ́ kí n ṣe é sìn? Like, oh Lord God. Déọlá ṣẹ̀wọ̀n.
Ọ̀túnba Dada. Congratulations.
Kò yé mi.
Congratulations.
Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ congratulate mi.
Ẹ ṣe rí ẹ àdúpẹ́ torí ẹ àti rí donor. Yes.
Doctor.
Àti rí donor.
Are you joking?
I am serious. In fact, he is willing to come in and start the process tomorrow morning. Tá bá tí gbogbo ẹ̀ bá ti wọ̀.
Olúwa o. Ah, doctor.
Yes.
At last.
Ah, Olúwa ti ṣe.
In fact, congratulations ńlá ló yẹ kẹ́ ṣe.
Ẹ ṣe rí ń sè pé yes, àdúpẹ́ ni. So he's ó ti ṣetán àti wọnúlé.
Ta ló ní tọ́?
Ah, well, ibẹ̀ yẹn náà ni kọ̀lọ̀fín díẹ̀ fẹ́ wà because he has chosen to remain anonymous. Ó lóun ò fẹ́ káwọn èèyàn mọ̀, òun ò fẹ́ ká dárúkọ òun, ò fẹ́ ká gbé òun sáyé. In fact gan-an, ó sọ pé òun ò ní gba owó.
Kò dẹ̀ fẹ́ kí n róhun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mo sọ fún pé ṣe lówó sí ni pé máa fún lówó tó jọjú.
Ṣé rí Ọ̀túnba, àwọn àkàndá èèyàn kan wà bẹ́ẹ̀ lóòótọ́ tó jẹ́ pé Ọlọ́run kan máa dá wọn sílé ayé láti lẹ́yìn ijó àánú ni. Wọn ò ní wọ́n kàn yọjú, bó ṣẹ̀jẹ̀ náà fẹ́ fi lẹ̀ ni wọ́n á fẹ̀jẹ̀ lẹ̀, bó ṣe bone marrow ni wọ́n á fi lẹ̀ bí irú tẹ́nì. Wọ́n dẹ̀ máa sọ pé irọ́ o, ẹ má jẹ́ kí ẹ̀dá kejì kankan kó mọ̀. Alẹ́ irú nǹkan tí ẹni yìí sọ náà nìyẹn o.
Ẹ doctor, eléyìí sì ń jẹ́ ìyàlẹ́nu fún mi. Ó fẹ́ fara pamọ́ ṣe mí lóore nìyẹn.
Àkọ́ mo lè sọ pé bóyá áńgẹ́lì tí Fọlákẹ́mi ni ló jẹ́.
Bóyá kọ́. Áńgẹ́lì ti tèmi ni. Ti tèmi nítorí pé ẹyin ojú mi ló wà lórí bẹ́ẹ̀dì ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah ah, wonderful.
So òun sọ pé tí ẹ bá ti ṣetán, òun náà ti ṣetán nìyẹn. So tẹ́yin bá ti ṣetán, ẹ kàn máa tọwọ́ bọ.
Ẹ dúró, doctor. Èmi mọ̀ pé mi pẹ̀lú ẹ̀ máa ríra. Kò ṣáà ní sọ fún mi pé kí n má sì ń bẹ̀ níjọ́ tán bá fẹ́ operate ọmọ mi.
Àtúnbà, nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn nìyẹn. Mo ní ibẹ̀ yẹn náà ní kọ́lọ́fín kékeré wà. Ó ní òun ò ní yọjú, àmì òun ò fẹ́ kẹ́nikẹ́ni kó yọjú. Òun á kàn wá, á donate nǹkan tó máa donate, we commence the process, and láàárín òun, ọmọ tí bí àtọlọ́wọ̀n ọba ni. He doesn't want anybody to be involved. Ṣé mo irú àwọn èèyàn bẹ́ẹ̀ wá, we've seen cases like that lóòótọ́. And then nígbà tẹ́ ti gbọ́ ọmọ sọ́dọ̀ tiwa, ẹ ti ní ìdánilójú pé a lè wò ó, Ọlọ́run lè gba ipasẹ̀ wa wò náà tẹ́lẹ̀.
Of course, of course.
After all, tó bá jẹ́ ìlú òyìnbó náà ni a gbé lọ, ẹ tẹ́ẹ̀dẹ̀ ráyè, àwọn máa tọ́jú ẹ̀ ni.
Ah, màá ráyè, doctor.
So he has insisted that he wants to remain anonymous and we need to respect that.
Ẹyin jú mi ni màá ráyè. Okay.
Lára àwọn conditions tó ń gbé lẹ́nu yẹn. So tí a bá ti ṣetán, tó bá fi máa dàárọ̀ la, ẹ̀yin ẹ̀ kan wá ká sign gbogbo necessary papers and then we'll commence the process.
Ẹ jẹ́ n sign ẹ̀ lálẹ́ yìí.
No, ẹ jẹ́ kó di àárọ̀ ọ̀la ṣùgbọ́n very early láàárọ̀ ọ̀la kí wọ́n á ṣe.
Màá tọwọ́ bọ gbogbo nǹkan tẹ́ bá ní tọwọ́ bọ̀.
Ọlọ́run á dẹ̀ bá wa parí ẹ̀ tó ti bá wa bẹ̀rẹ̀ ṣẹ́gbọ́.
Doctor, ẹ gbé wá, ẹ jẹ́ n sign ẹ̀.
Ẹ jẹ́ kó dọ̀la, chief.
Ẹ wò, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Congratulations once again. Yes, sir.
Kíkẹ́, mo ti bẹ̀rẹ̀ ọ́fíìsì now. I promise not to stress myself. Ìwọ náà mọ̀ pé mi ò kí ń ṣe ẹni tó máa ń jókòó sílé báyẹn náà, if not for the ailment. Mo mọ̀, mo mọ̀.
Kí ló ṣẹlẹ̀ náà, Mr. Adéọlá?
Let me call you back, Kíkẹ́.
Mo sọ pé kẹ́ má wọlé náà, ṣé fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni?
You can go back to your duty post. All right, ma.
Fọlákẹ́mi. Kí ló dé tó yín avoid me?
Tell me why I should not avoid you.
But why are you doing this to me?
Doing what? Ṣé wọ́n mọye months tí mo lò ní hospital bed? Tí wọ́n ti rí eégún tó ń jẹ́ Díọlá. And you claim to be my lover.
Fọlákẹ́mi, kò rí bó ṣe ń ròyìn.
Then báwo ló ṣe rí?
Some people are after my life.
Yes, they will. Ṣé wọ́n ever sọ fún mi wípé ex-convict ni ẹ́, if not for my dad?
This, Fọlákẹ́mi, it's too big for me to divulge.
Oh, really?
Ẹnu wo ni mo fẹ́ fi sọ?
As a matter of fact, mo ti ń feel unsafe pẹ̀lú ẹ̀ báyìí. Use the door.
Fọlá.
Yes. Use the door. Except tó bá fẹ́ kí n pe security fún ẹ dẹ̀.
Bàbá fọmọ lójú àríran
Fọlákẹ́mi, hear me out. Anyway, just kò tí tó yẹn náà.
láàmì ní bàtà ń ké lóṣù ìfẹ́.
Security!
Something is wrong somewhere.
Lóòótọ́ lóòótọ́, ó tọ́ kí ẹrú ó sá.
Could you please tell me? I wanna know.
Ó dẹ̀ tún tọ́ kí olówó ẹ̀ kó wá.
Kí ló.
Èmi mọ̀ pé ọmọ àlè èèyàn ló máa ń rínú tí ò kí ń bí. Àwọn Yorùbá náà ló dẹ̀ sọ wípé tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Look, I totally understand pé ẹ̀ṣẹ̀ máa ní gravity and the one at hand is a very huge one. But tí o bá wo ọlá tí Níkẹ́ fúnra rẹ̀ torí whatever tó bá ṣe fún ẹ, wọlá tèmi. We have to look past this.
Taiwo,
Yeah.
kí ló ń try láti sọ? Has she opened up to you?
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, yes.
Ó sọ fún ẹ gbogbo nǹkan tó ṣe fún mi.
Yeah. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, ó sọ fún mi. Ó ti open up sí mi. And in all fairness, mo ti bínú on your behalf, mo ti bara jẹ́. Níbi tí mo bínú dé, the only thing tó kù ni pé kémi àti ẹ̀ kí a pínyà, ká go our separate ways.
And that is what I want. Ṣé o mọ̀dí tí mo ṣe fẹ́ bẹ́ẹ̀? Taiwo, you are a good person. Taiwo is just a pure chameleon. I don't want you to fall into the same shit tèmi náà fall into.
I can't fall into that same shoe. The truth about it is, sori, bóyá ó ní nǹkan kan tó mọ̀, nǹkan tó dẹ̀ mọ̀ yẹn máa fi yé ẹ. Sori, ó dà pé Ọlọ́run kan ti kọ́ pé gbogbo kìíní yẹn máa ṣẹlẹ̀ ni.
Kí dẹ̀ nìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀? Look at me. Ṣé bí mo ṣe wà few years back lélẹ́yìn ni? A lot of things has changed about my life. A lot of things has changed for good. Àti ipasẹ̀ ta ló ti fi change? Ṣé bí ipasẹ̀ Níkẹ́ tá à ń sọ̀rọ̀ èyí náà ni? Nígbà tí èmi àti ẹ̀ bẹ̀rẹ̀ sí ń date ni mo find out pé ó ní establishment ní Nàìjíríà bí báyìí. And because èmi ni mo wà l'around, èmi ni mo wà in charge, èmi ni mo ń control company náà. Obviously, lára owó tó jí ngbà yẹn ló máa fi set up establishment sí. But whether we like it or not, ká tẹ̀ máa dúpẹ́ fọlọ́run yín pé ẹ̀mí ò lọ sí. You are still alive today. I am still alive. So is she. Sórí tiẹ̀, tá bá ní pé ká má gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni tá máa bá ṣeré o. Because tá bá ní pé okay, what's the worst thing that can happen? The worst thing that can happen is for you to say that you don't want to see me with this girl, and I will do this for you as my best friend. But then the question is, will I be happy?
That is the main issue here. In as much as I want you to be happy, I desire happiness also. Ṣó mọ̀ wípé because of this situation that I'm into, my own relationship is also shaking. Má jẹ́ ká stress issue yìí. All I just want is for Tayo to go and clear me before my own fiancé's father. The man is seeing me as an ex-convict, a criminal. Tínú ẹ bá dùn, ṣé ìwọ náà fẹ́ kínú mi dùn ni? You're like an angel to me.
And so are you. Likewise, Nike, she's also an angel to me. I can't live without her.
Then She should go and clear me.
I'm in that stage now.
Period.
Okay. Ṣé tí ó bá ti lè lọ sọ́dọ̀ in-law ẹ̀, tó ti lọ confess, would that make you happy?
Definitely.
If that will make you happy, then ó ti di ṣíṣe. Ìyẹn túmọ̀ sí wípé ìrìn yìí ń bẹ lẹ́sẹ̀ bàbá alájọ wa nìyẹn.
Ó kù sí yín lọ́wọ́.
Whatever that I know that I need to do, whatever I need to put on the line for our friendship, to see everything work, I will do.
Okay.
I'm deeply sorry.
Ta ló ń bẹ lẹ́yìn ọgbà náà tó ń ké?
Mo ti dáríjì tipẹ́. It's just that.
Kí ló ń bẹ nínú oró tó ń dún?
Kí ni mo fẹ́ ṣe?
Bàbá fọmọ lójú àríran.
Fẹ́ máa lọ.
Láàmì ní bàtàǹkè lójú ìfẹ́. Something is wrong somewhere.
Mi ò fẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ sọ fún mi.
Could you please tell me?
Tẹ́ bá fẹ́ kí n gbọ́ yín yé àbí kí n gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ fún mi.
I wanna know.
Ẹ ní kí ọ̀daràn tó wà lórí ìjókòó yìí kó fi inú ilé mi sílẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ sọ fún kírímínà tẹ́ gbé lẹ́yìn yìí pé kó kó inú ilé mi. Ẹ ní kó jáde.
Daddy,
Ẹ ní kó jáde.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Daddy, ẹ jọ̀ọ́.
That is just what I want.
Ẹ kàn fún wa ní just little audience, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Daddy, ẹ jọ̀ọ́.
Okay, it's okay. It's all right. Stand up, my friend. I don't just sit on my seat.
Ẹ stand up.
Stand up. Okay. You.
A kò lè jókòó. Ẹ ò lè bẹ̀rẹ̀ sí ní ọjọ́ Daddy. Ẹ jọ̀ọ́, kẹ̀kẹ́ fún wa ní little time, ẹ fún wa ní little audience, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Daddy.
Tá a bá ń sọ abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa mú lélẹ̀. Ó dàbí ẹni pé o ò mọ ọ̀daràn tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Esther fún mi ló jókòó yìí. Nǹkan tó ṣe fún mi ló ń lọ lọ́kàn yẹn. Mo rán ipe kó lọ gba ₦10 million wá. Do you believe pé ó dẹ̀ wá ń sọ fún mi pé òun ò mẹ́ni tó gbé, òun ò mọbi tó wó wà? Not until táwọn ọlọ́pàá bá wa dá sí. Òun ló fà á tó fi di èrò ẹ̀wọ̀n tó ẹ̀wọ̀n ibi tó lọ yẹn. Ọ̀daràn ni, ẹlẹ́wọ̀n ni, ex-convict ni.
Daddy, ẹ jọ̀ọ́, regarding nǹkan tẹ́ sọ ń sìn, Pẹ̀lú àlàyé ni sir. Níkẹ́.
Daddy, ṣé rí, lórí ọ̀rọ̀ Déọlá tẹ̀ ń sọ, èmi gangan lẹ bá bínú sí.
Lọ́nà wo?
Èmi gangan lè kọ ẹ̀dá tó bá ní kí ẹ mú kan wá, ṣé ní kí ẹ fà mí yọ báyìí? Torí èmi ni ọ̀dàdá tó fi wọ́rọ̀ dálá. Èmi ni mo dá gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí sílẹ̀. Ṣé rí? Ṣé rí owó tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Déọlá ò mọ nǹkan kan nípa ẹ̀. Èmi tí mo gbé owó yẹn ní lọ́dún náà. Kódà kò kí ń ṣe pé Déọlá fi hàn mí àbí ó sọ fún mi pé owó wà nílé. Torí nígbà yẹn ọ̀rẹ́ lèmi àti ẹ̀. Bí mo ṣe rówó nìyẹn, mo bá gbé, mo fẹsẹ̀ fẹ́, mo fi tún ayé ara tèmi ṣe. Tí mi ò rò ńgbà yẹn wípé ó lè fa irú àléébù tí ó fà sáyé Déọlá yìí títí dìsìn. Ìdí tí mo ṣe wá wá, mo mọ̀ pé mo jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lábẹ́ òfin, ìjìyà tó tọ́ sí mi wà. Tó bá wá jẹ́ wípé nǹkan tó tọ́ sí mi náà ni, ẹ lè ṣe fún mi. But I'm ready to refund the money with interest.
Ìwọ ọmọbìnrin, oníkà o, èṣù dẹ̀ ń gbénu ẹ̀. Nígbà tó gbé owó olówó láti fi tún tara ẹ̀ ṣe, ó dẹ̀ fi balẹ̀ ayé èèyàn kan jẹ́. Ṣé ìwọ ò rí àbí báwo ló ṣe rí lójú títẹ? Ṣé o rí pé kà ló ṣe fún ọmọkùnrin? Ó ti lọ ṣẹ̀wọ̀n kí ìwọ tó dé. Jọ̀ọ́, ń bo la fẹ́ fi yẹn sí? Mo béèrè ni. Ah ah, pẹ̀lú bó ṣe dà tó yìí, kò dáa. Tí èèyàn bá rí ẹ́ títì bí ojú ẹ ṣe gúnrégé yìí, èèyàn á fẹ́ sọ pé, "Ah, ó wù mí kọ́ ọmọ mi ọkùnrin fẹ́ arábìnrin." Bó ṣe fine, àṣé olè ni ẹ́. Ẹ́, òun fẹ́ wọ́. Ah, ah, ah. Ojú gbà mí tì fún ẹ. Ó mà ṣe o. Orí yeye ní mògùn, ta ìṣẹ́ ló pọ̀. Ẹ́, tí ò bá sí pé ìwọ náà rìnrìn kù sọ́bẹ̀ lẹ̀, kò ní rún ẹ nírú iṣẹ́ tó rún ẹ yẹn. Ẹ́, sórí rẹ̀, sórí ibi tó bá yá rẹ̀ jẹ́, life tí ẹ ti dá orí bó ṣe ń dán. Ìwọ ló ń wò bí Dracula yìí. Ọ̀dẹ̀ òpònú.
Daddy, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ rí àpadà sí burúkú. Ẹ ní rí kú òjijì, ẹ ní ra àìsàn. Daddy, ẹ wò ó, gẹ́gẹ́ bí òun náà ṣe sọ, gbogbo wa la bẹ̀ yín, gbogbo wa la ṣẹ̀ yín, ẹ dáríjì wá. Nítorí wípé ó kàn jẹ́ pé ó ní bọ́lọ́run ṣe tó gbogbo kíní yìí ni. Because tí ò bá ń ṣe Ọlọ́run, gbogbo ọ̀nà tí gbogbo ìrìnàjò yìí kò bá má rí báyìí. Okay, ká gbà pé Níkẹ́ ló ṣokùnfà bí ọ̀rẹ́ tèmi ṣe lọ sẹ́wọ̀n. Àmọ́ olóore mi lòun náà wá jẹ́. Nítorí pé nǹkan ò dánmọ́rán fún èmi náà tẹ́lẹ̀. Ìgbà tí mo pàdé ẹ̀, látara establishment ẹ̀ lèmi náà fi bẹ̀rẹ̀ sí ní máa rí jẹ tí mò ń rí mu. In fact, gbogbo à ń gba lawyer, à ń sáré kiri because bó ṣe wà lẹ́wọ̀n, ọmọ yẹn pé èmi náà wà lẹ́wọ̀n ni tí mò ń sáré kiri níta níbí báyìí. Tí kò bá ń ṣe ọlá tí ẹ ni, èmi náà ò ní rí owó tí máa fi rin gbogbo ìrìn tí mo rìn yẹn títí tóun náà fi padà jáde. Àwọn daddy, bí mo ṣe bá yín sọ̀rọ̀ yín sìn, Níkẹ́ tí ẹ̀ ń wò yìí, òun ni ìyàwó àfẹ́sọ́nà mi. And without her, I am nothing. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí àwọn méjèèjì, ẹ jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Ọ̀rẹ́ mi, his life may never remain the same without being married to your daughter. Àwa lọ́dọ̀ àdàbẹ̀ ni pé a fẹ́ fi tiwa fi kó bá. Daddy, ẹ jọ̀ọ́.
Àyàn sí caution. Ẹ máa ní láti fún yín sí caution bí tẹ dé yẹn. Ibi tẹ dọ̀bálẹ̀ dé yẹn, ẹ má jẹ́ kí gbà ya yín kanlẹ̀ o.
Ṣé ti gbọ́? Ó yẹ ẹ ra fi sùúrù kẹ́ fi dìde padà. Èyí tẹ́ wá bẹ̀ mí fún, mo ti gbọ́, mo ti gbà. But ibi tẹ́ tún fẹ́ lọ yìí kò ní work. Ṣé ti gbọ́? Ìyẹn ò ní work. But orúkọ tó ti lẹ̀ mọ́ lórí, ẹlẹ́wọ̀n, kò ṣe yọ kúrò. Ìyẹn ló ṣe mí láàánú. Àbí kò ìyẹn ni problem bẹ̀. Ó dẹ̀ ti bá wọn jẹ, ó ti bá wọn mú ibi tó ti ń bọ̀. Mi ò dẹ̀ fẹ́ kó taari gbogbo ìdọ̀tí yẹn sọ́mọ mi lára. Ex-convict ni, ẹlẹ́wọ̀n lẹ́lẹ́wọ̀n, kí ló ń ṣe wọ? Ẹ́ tó bá sọ ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, ìfẹ́ kọ́ ló fẹ́ pè é.
Something is wrong somewhere.
Tó bá fi lè sọ jáde, tó mọ̀ pé mi ò tẹ́ máa tún mú ẹ lẹ́nu.
Could you please tell me?
Ṣé níbo ló ń darí lọ?
I wanna know.
Má lọ báyìí o.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Doctor,
Ó kọjá òye mi.
ìgbà tí Fọlákẹ́mi sọ fún mi pé test tó ń fẹ́ lọ ṣe, ẹni àfi dandan tí bá tẹ̀lé òun wá sọ́dọ̀ yín. Wọ́n á wò pé, ah, ṣé yẹn necessary ni? Ọlọ́run ti fún lálàáfíà àti rẹ́sẹ̀ àti rápá àti ẹ̀ ti rí ìwòsàn. Kí ni mo tún ń tẹ̀lé wá ṣe lọ́dọ̀ yín?
Actually, kò ń ṣe pé bóyá there is any cause for alarm, Ọ̀túnba.
Okay.
Lóòótọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ara ti yá, ara ti mókun dáadáa. But in the course of my interaction with her, mo discover pé ẹ wo Fọlákẹ́mi, I mean, she's looking pale. Ẹni pé she look weak, she's looking withdrawn. Mo wá wò pé I think there is more to her healing than pé bóyá ká kàn fi lẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá ṣẹ̀ ń dé láti ibi tí ó ti dé yẹn, wọ́n máa ń nílò kí èèyàn fi àyè lẹ̀ láti tọ́jú wọn dáadáa. Ó máa ń nílò ọwọ́ ìtọ́jú. Ẹ mọ̀ gbogbo àwọn nǹkan tí kò ní máa jẹ́ kó máa ronú, tí ó ní máa fa ìjákulẹ̀ fún, tó máa máa múnú ẹ̀ dùn.
Doctor, ìyà kankan jẹ́ Fọlákẹ́mi. Òun fúnra rẹ̀ MD ilé-iṣẹ́ rẹ̀ ni. So ó lówó lọ́wọ́. Yàtọ̀ sí pé ó jẹ́ MD ilé-iṣẹ́ rẹ̀. Èmi tìkálára mi máa ń kówó sàkáǹtì látọ̀dọ̀ mi. So kò sí ìtọ́jú kankan tó tún ní tìjú ẹ lọ.
Ọ̀túnba, ṣé ní gbogbo nǹkan náà kọ́ ni tí ó Ọ̀túnba tó owó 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 ìṣá.
Lẹ́yìn owó owó náà tó ní, kí la fẹ́ fi ṣe ilé ayé?
Yes, but ṣé mo ìgbà míì some things are more psychological than monetary. I think psychology ni ó ní ṣe pẹ̀lú nǹkan tí ó ń ṣe. I feel she's withdrawn. I feel she wants something and she's not getting it. So ibi tá a ti ń sọ̀rọ̀ ni ó jẹ́ kí n wá mọ̀ pé there is a love interest. Ó ní ọmọkùnrin tí ó tọkàn ẹ̀ fẹ́, àmọ́ tí ẹ̀yin ẹ̀ fẹ́ kí ó fẹ́ ọkùnrin yẹn. And I think that is very, very vital for her recovery.
Èmi Fọlákẹ́mi. Ẹ má dá lóhùn. Kò introduce ọkùnrin kankan sí mi. Débi pé màá sọ pé màá fẹ́.
Daddy, it's Diola.
Yeah, I think that is the guy. Yeah, ó sọ orúkọ, ó ní ẹ ti yarí pé irọ́ pé no. I mean, but I think that is the missing link. That is the cog.
Ó ṣe máa fẹ́. That bloody criminal. Ah! Ẹ wo, tí n bá ní purọ́ fún yín, kò lè fẹ́. That boy is an ex-convict. Ọ̀daràn criminal ni.
Daddy.
Ẹ gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Díọ́lá ló fẹ́ fẹ́. Ẹ̀mí ló ni mo ti sọ fún yín pé o lè fẹ́ ọmọkùnrin yẹn. O lè fẹ́ o. Níwọ̀n bàgbà tí bá ṣì wà láyé, kò lè fẹ́ Díọ́lá.
Ṣé rí gbogbo àwa ẹ̀dá láyé náà la ní ìgbà àìmọ̀ wa. I mean, that was in his past. Ó ti turn over a new leaf and the guy is not what you think he is. And then, ṣé rí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀ pé kò gbọdọ̀ fẹ́. Ṣé mọ̀ pé òun ni. As you can see, à ń sa gbogbo ipá wa ni, but she's not getting any better.
Ah. Yeah, but what can we do, doctor? What can I do? A lè máa wò báyìí.
Tá a bá lè rí donor, We'll perform the operation soonest. I mean, that's the only thing that can save her right now.
Don't know. Okay, doctor, can I confide in you?
Sure, why not?
I don't mind donating whatever I need to donate just to make her alive.
You want to be a donor?
Yes.
Oh, you want to donate your bone marrow?
I'm ready to do that.
Sure, why not? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, let me just inform her parents, kí n pe daddy ẹ̀, and then some other procedures. And then
No, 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 no. Doctor, mi ò fẹ́ kí anybody mọ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe yìí. Daddy ẹ̀ ni o, any of her family, not even her, should know about what I'm trying to do now. Except when she's well and okay, and that should even be at her request. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
You want to remain anonymous?
Yes.
But how do you get paid or something?
No, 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 no. Àtọkàn mi ni mo lè fẹ́ ṣe. I'm not doing it for any monetary value.
You're doing it free of charge?
Free of charge. Please.
And you don't want any of our relatives to know?
Yes. Don't want anybody to know, not even her.
Well, it's okay, it's possible, but nǹkan tá a kàn máa kọ́kọ́ ṣe ni pé ẹ máa tẹ̀lé mi lọ sí lab. We need to carry out some tests on you to see if your blood matches. Then if that is done, why not? We are good to go.
Ọlọ́run bá wa ṣe, ó máa match.
Be sure that your secret is safe with me.
Oh, thank you very much.
I won't disclose to anybody.
Thank you.
Irọ́ ni.
I'm telling you. Although he wanted it to remain anonymous, but in this case, well, àti dúpẹ́ ara ti yá, òun náà ti so mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Anonymous, a dẹ̀ mọ̀ pé confidentiality àwọn patients wa ó jẹ́ àwa lógún.
Doctor,
Yes.
ẹ dẹ̀ sọ fún mi.
Ẹ wọ́n ò fi iṣẹ́ yẹn rán mi. Wọ́n ò fẹ́ tí wọ́n bá fi rán wa la máa jẹ́ ẹ̀. You see, so tẹ bá rí nísìnyí, ṣe rí ẹ rí pé a part of him is already existing in her.
Jọlá ni donor. But then, doctor, ẹ mọ ẹni tí mò ń sọ yìí dáadáa. Ó dàbí ẹni pé ó ń fi ìwà pamọ́ fún yín ni. Ọ̀daràn ńlá ni. Ẹ wò ó, báyìí ní ṣe fẹ́ ṣe ilé ayé mi kò yí padà o. Kò lè fẹ́ o.
Ṣẹ́rí Ọ̀túnba, tí a bá kọ̀ tí a bá sọ pé kí ó má fẹ́ ọmọkùnrin, ó léwu fún health ẹ o. Bí ó lè get into depression and all that, and such things are not good for our health right now. A ní fojú sunkún ọmọ Ọ̀túnba. Why don't you just allow her have her way? Ọ̀túnba, ẹ jọ̀ọ́, I mean, for her health.
Doctor, Kẹ́misọ́lá. Ó sọ sí ní lẹ́nu bí ọ̀sẹ̀. It's alright, it's alright. Since wẹ́ pé nǹkan tó wù àti bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, mo jọ̀wọ́ lẹ̀.
Thank you, Daddy.
But jẹ́ n sọ kankan fún ẹ. Ó fẹ́ kí ẹsẹ̀ bomi lẹ́ni ìsìn. Kò ní dí lọ́la. Kò sáré jọ̀nàjọ̀nà wá bá mi. Wípé òtútù mú ẹ. Nítorí pé mi ò ní fi ààyè kankan sílẹ̀ fún ilé-ìmọ̀ṣù. Mo fẹ́ kó rò dáadáa.
Ẹ inú ẹ wo inú ọmọ yín tó ṣe dùn sí, see how elated she is. Okay.
Thank you, Daddy. Thank you.
Thank God.
So, Ọ̀túnba.
Something is wrong somewhere.
Take care.
Could you please tell me? I wanna know. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó kọjá òye mi.
Deola, what's happening? You're not looking fine.
But you know what is wrong with me.
You know what is wrong? Okay. Guess what?
I'm not good at guessing. Just hit the nail on the head.
Just try.
Please, just go straight to the point. Hit the nail on the head.
Okay. I'm glad to tell you that Daddy ti gbà kémi àti ẹ fẹ́ra.
That's good.
Just that.
Kí ló tún fẹ́ kí n sọ? It's good.
No, Deola, Deola. Since I've been here, but you study countenance, eh, like, you're not fine, you're just moody. Kí ló ṣẹlẹ̀?
Fọlákẹ́mi, some people are threatening me.
Threat?
They're after my life. And it's just because of you.
Your life? Because of me?
Yes.
And who is that?
Ọ̀gá ọlọ́pàá, kí lọ́kọ mi ṣe fún yín tẹ́lẹ̀ fẹ́ rí station?
Tí ẹ bá fẹ́ mọ nǹkan tí ọkọ yín ṣe, ẹ wá bá wa ní Ọlọ́fọ̀ police station. Within few hours, ó possible kọ́kọ́ yín padà wá sílé. So kò sí problem, ṣe gbọ́.
Ẹ bọ̀bọ̀ ọ̀gá ọlọ́pàá, gbogbo wa lájọ mòfin ìlú yìí o. Gbogbo wa pátápátá lájọ mòfin o. Ẹ kò fi ìpẹ́ kò lè wọlé èèyàn, ẹ kò wọlé mi, ẹ dẹ̀ sọ pé kí n nìṣó police station, kí n dẹ̀ máa tẹ̀lé yín lọ bẹ́ẹ̀. It doesn't work that way.
Ẹ calm down. Gbogbo yín lẹ mọ̀ pé police is your friend. Ọ̀rẹ́ aráàlú ni wá. So ẹ jẹ́ kí ọkàn yín kó balẹ̀. Tí ẹ bá tẹ̀lé wa, kọ́kàn fẹ́ ọ̀bí méjì mẹ́ta kan wá yín lẹ́nu wò ní ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Okay, if that's the case, ẹ fún mi ní few minutes, ẹ jẹ́ mú fún mi.
No, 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 no. Òfin ò lè fi àyè gbà yín.
Ah!
Since tí madam ti wà ní Dubai láti sọ̀tẹ̀, ẹ jẹ́ kí madam type.
Mo kò fẹ́ pe lọ́yà. Baby, it's okay.
Ah!
Ẹ bá mi pe ẹ lọ́yà Túnjí, bá mi pe wọ́n.
Okay. Ah! Kí tèmi bá mi, ta ni mo fẹ́ pè báyìí? Ah! Eh! Ah! Okay, okay.
Jésù Kristi tó jẹ́ olùgbàláyé gan, 33 ló kú. Bàbá tiẹ̀ wá kú ní 60, olóṣàn kú ní. Ṣé bó ti ment? Ó ti mad gangan ni o. Bó ṣe popular tó, 33 years péré ló lò.
Everybody, you are all under arrest. No movement, please.
Odogu. Odogu Male, wetin dey sup
Shut up!
Baba, you be breeze now, no dey catch breeze now. Wetin come happen now?
Shut up! Mo fẹ́ kí ẹ respect ara yín. Tí ẹ bá try láti play any funny game, màá fi ìbọn destroy ilé ẹ̀kọ̀ọ̀kan. Now, oya move.
Baba, Shey na joke be this one?
Stand up!
Shut up!
Baba, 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 follow them talk now. Wetin dey sup?
Shut up!
Keep quiet, ṣé o bá wa ṣeré ń bì ni?
Stand up!
Askari, Askari tó mú òjì, alaye.
Oya stand up.
Alaye, na person dey reason person.
Move!
Tó bá lọ believe o smart, màá fi ìbọn fọ́ orí ẹ̀. Hey, move!
Move!
Odogu, do something now.
Move!
I no wan come out today o. Dem talk say make I no come out. I wan make
Odogu, do something now. Baba, do something now.
Hey, hey,
Eh? Shey na so go line up?
Hands up! Hands up!
Odogu. Baba, you no gel like this now. Why? Ah, Baba, ah. We dey follow them now. We don dey, ah.
Ta ló ń bẹ lẹ́yìn ọgbà náà tó ń ké? Kí ló ń bẹ nínú oró tó ń dún? Bàbá fọmọ lójú àríran láàmì ní bàtàǹkè lótú ìfẹ́. Something is wrong somewhere. Could you please tell me? I wanna know. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó kọjá òye mi. Ìrìn àjò ìfẹ́ ni mo rìn. Ìrìn àjò ìfẹ́ ni mo bá lọ. Orí Má jẹ́ ń jẹ̀bi o. Àní kí ló ń bẹ nínú ọgbà náà tó ń ké? Àní kí ló ń bẹ nínú ọgbà náà tó ń ké? Mo ní kí ló ń bẹ nínú orò tó ń dún? Bá fọmọ lójú àríran là